أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ Ọlọ́run kó pọ̀ sí fún anabuwa Muhammad, àwọn sọ̀hábà nábì, àwọn tí wọ́n bá anabuwa Muhammad ṣe hijira láti Mẹ́kà lọ sí Madina, àtàwọn tí wọ́n lè bá, àti gbogbo àwọn tí wọ́n dúró ti iṣẹ́ Ọlọ́run lára anabuwa Muhammad. Ọlọ́run bá wa mú ládàá sàátù bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wọn. Àwọn tábìrún, àwọn tábìrún tábìrín, Ọlọ́run bá wa kẹ́ni kọ̀ọ̀kan wọn sí. Gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ fún, àwọn tí wọ́n gbaṣẹ́ fún, tí wọ́n gbaṣẹ́ fún anabuwa Muhammad, Ọlọ́run bá wa mú ládàá sàlátù bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wọn. Látẹ̀rí àfa gbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún yọ́nú rẹ̀ fún wọn sí. Bàbá wa Alamatu Sudani, Sheikh Adam Abdallah Ilori, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn sí. Bàbá wa àgbà ní Mọ̀sìngbà, mufti àkọ́kọ́ fún Ìlọrin àtàgbègbè rẹ̀, Ọlọ́run bá wa yọ́nú sí wọn sí. Bàbá wa àgbà ní Àgbàjì, bàbá wa àgbà lókè Àgòdì, àlùfáà wa àgbà Gbárígìdòmọ̀, Sheikh Nda Salati, àti gbogbo àwọn tí wọ́n ti lọ tí à ń jẹ àlùbáríkà àwọn, bá wa mójútó ààyè wọn. Ọlá nàbùwà Muhammad. Gbogbo àwọn tó ṣẹ́kù mọ́ báyé wọn jẹ́. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà lónìí, Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, babalágége tòní, Ọlọ́run járí wọn pẹ́, járẹ́mi àlàáfíà wọn lò pẹ́ sí i. Ọlá nàbùwà Muhammad. Àlékún àgbéga, àlékún jẹ́rí ọ̀tá, Ọlọ́run bá wa ṣe fún bàbá sí i. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwa mùsùlùmí jákèjádò àgbáńlá ayé, à ń kíra wa ní kíkí tí ó ní ọlá jùlọ láyé, tí ó mọ̀ ní ọlá jùlọ ní àlìkìyámọ̀, pé àláfíà Ọlọ́run, kí Ọlọ́run àti àánú rẹ̀ àti oore àjẹjẹ tán ẹ̀ tí a mọ̀ sí àlùbáríkà, Ọlọ́run kó mú báyìí nìkọ̀ọ̀kan wa. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run já sọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Fadilatu Sheikh Alhaj Abdulwasa Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizi, ọmọ àbálágége, bàbá àbúrò yáà, Ọlọ́run jára àwọn àlùfáà wa pẹ́ sí. Ọlá nàbùwà Muhammad. Àfi ìkàlẹ̀ wọn kí gbogbo àwọn àlùfáà ní ìkàlẹ̀. Ọlọ́run já mọ̀ wá dáadáa. Abulkuli, bàbá bàbá, ẹ mọ̀ wá dáadáa. Ọlá nàbì tí ń wà dáadáa. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà ní ìrọ̀lẹ́ yìí, a gbọ́hùn sálámà bàbá wa àgbà Maulana Asadul Waizin, bàbá ọba tí ń jà mọ́lá yín kò ní sọ fún yín pé òun ò ṣe mọ́. Ọba tó ní ẹ máa dán pẹ̀lú ìrọ̀rùn àtàánú Ọlọ́run. Ọlọ́run dákun mọ́ sọ fún yín pé òun ò ṣe mọ́ láyéláyé. La hawla wala quwwata. Ọlọ́run ti ṣe ojú yín ní ojú tó pawó kó mè wọ pósítà ni. Àfàyè tí ì rí pé atáyé ṣe bẹ̀rẹ̀ wáàsí. Ẹnìkan nú ètò àná ń béèrè pé wáàsí òní aago mélòó ni ó jẹ́? Akramakumullah. Ọlọ́run ti ṣe yín lójú tó pawó táyé fẹ́ wò, àfẹ́ gbọ́, àìnífẹ́ wò, àìnífẹ́ gbọ́ mọ́. Ọlọ́run mọ́pọ̀ díẹ̀ sí yín láyéláyé. Ọlá àbá gbàláyé kìtà náà ètò ní. La hawla wala quwwata. Afẹ́fẹ́ gbọ́n sálámà yín sá, hayakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi ta'ala. Akramakumullah, ibi tí a kéwúdé, anabuwa Ibrahim alayhi salatu wa salam, ibẹ̀ ni ẹ bá wa bá kéwúdé lóye á ti gbé ní òní. Àmọ́ ká tó lọ bẹ̀ sà, nǹkan méjì níbèrè tí àwọn olólùfẹ́ àti àwọn olùtẹ̀lé Ọlọ́run àti ànábì lára wa fi sọwọ́ sí wa pé ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá, kán bá wa yànnà náà, kán bá wa ṣàlàyé ẹ̀. Àkọ́kọ́ mbẹ̀ ni pé akramakumullah, ànábì wa Ibrahim tí ẹ fẹ́ bá wa wọnú ọ̀rọ̀ rẹ̀ ní òní yìí, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì wa Muhammad, inú Lárúbáwá ni wọ́n bí ànábì sí. Wọ́n bí ànábì ní ilẹ̀ Lárúbáwá. Ànábì sì fi Lárúbáwá ń ka alukurani fún àwa àlìhùmọ̀ tọ́lọ́ ń fi alukurani rán sí. Ànábì wa Ibrahim gan, akramakumullah, ṣáwọn gangan ni wọ́n pilẹ̀ Lárúbáwá ànábì wa Ibrahim? Àti pé èdè wo ni wọ́n sọ nígbà tí wọ́n ń bẹ láyé tí wọ́n fi jíṣẹ́ fún àwọn ìjọ wọn? Ta ló pilẹ̀ Lárúbáwá tí kì í bá ṣe ànábì wa Ibrahim? Tó bá já sí wípé ọmọ ànábì wa Ibrahim ti jẹ́ Ismail ni, kí ló dé tó já sí pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ pé Lárúbáwá ni àwọn fi jẹ́ iṣẹ́ wọn gan?
Akramakumullah, eléyìí ni àkọ́kọ́ ìbéèrè wa: ta ló pilẹ̀ Lárúbáwá? Tí ìbá wa ṣe ọba láwọn anábọ̀ Ibrahim tó jẹ́ pé ọmọ rẹ̀ Ismail ni, báwo ló ti jẹ́? Ẹlẹ́ẹ̀kejì mbẹ̀ ni pé ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, àlùfáà lẹ́ni tó béèrè pé òun ti gbọ́rọ̀ yìí.
Bàbá jáyàn lọ́kọ̀ kan.
Ok.
Kakọ́ wí kan náà.
Ok.
Kátó wá.
Ká tó dáa pọ̀ mọ́ra wọn. Akramakumullah, ó dà bẹ́ẹ̀ sà.
Lọ bí torí ọ̀rọ̀ anabi Ibrahim ó pọ̀ díẹ̀.
Ok.
Ọ̀rọ̀ Ibrahim tá a já sí ìkọ́ sí.
Hayakumullah.
Àárín díẹ̀ ń bẹ̀.
Ó dà bẹ́ẹ̀ sà.
Alhamdulillah, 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 alhamdulillah rabbil alamin. A kí gbogbo àwọn ọmọ ìyá wa ní gbogbo àyè tí a ti ń wò wá wípé a kú dédé àsìkò tí a wà yìí, a kú ọ̀pọ̀, a kú jimá, a ṣe ọ̀pọ̀lọpọ̀ jimá láyé.
Allahumma àmín.
Ọ̀pọ̀ jimá la ṣe.
Àmín.
Yóò sì gbà ní ìbádà.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run, babalágége, Ọlọ́run bá wa sàlékún sọ́ọ̀rọ̀ àtàbọ̀ rẹ̀ fún wa.
Àmín.
Baba Sheikh Adam, kọ́lọ́ wọn kẹ́ wọn.
Allahu ta'ala.
Gbogbo àwọn ẹni rí, baba Sheikh Kamal, baba Àgbàlagbàjì, baba Agbárigidoma, gbogbo Sheikh Yahaya, gbogbo àwọn ẹni rí, kọ́lọ́ wọn kẹ́. Mọ̀lánà Sheikh Hamza, kọ́lọ́ wọn kẹ́ gbogbo wọn. Qul huwa Allahu kan, líláfi kan fún baba Alágége tóní. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan. Bismillahir rahmanir rahim. Lilafi Quraishin
إيلافهم رحلة الشتاء
falyabudu rabba hadha albayt alladhi at'amahum min Gbogbo àwọn ọmọ ìyá wa tó kíra wa lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
وآمنهم من خوف.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
A fẹ́ kí kíní ọ̀pọ̀ torí àwọn nǹkan tá a fẹ́ ṣe, tá a fẹ́ fásitì yìí ṣe.
Bí a lọ jìnnà.
Náà, èyí tó béèrè ní àkọ́kọ́.
Anabuwa Ibrahim. Man huwa abul arab?
Man huwa abul arab?
Arab.
Anabi Ibrahim.
Alayhi salatu wa salam.
Òun ní abul anbiya.
Hayakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Abúlé anbiya, torí wípé wọ́n á sì máa pè ní abul ummatayi.
Anbiya.
O ti bá wọn.
Ummatayhi. Umma wo àti wo?
Ẹ̀hẹ́n, ba ummatul arab wa ummatun isra'iliya. Ummatun arabiyya wa ummatun isra'iliya. Bàbá òun náà ni bàbá pé Isahaka, òun ló bí Yakub.
Naam.
Yakub òun ni Israel. Àwọn ọmọ rẹ̀ méjèèjìlá látẹ̀rí Yusuf, àwọn ni Banu Israel. So àwọn ìdí Isahaka làwọn ti wá. So àná Muhammad Òun àwọn Lárúbáwá, ó ti bá àwọn Lárúbáwá, àwọn wá látọ̀dọ̀ Ismail.
Allahu alayhi wa sallam.
So lòun fi ń jẹ́ abul ummatayn wa abul anbiya.
Masha Allah.
Anabi Ibrahima.
Alayhi salatu wa salam.
Òun náà la fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lónìí, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe wá rí anabi Ismail.
Alayhi salatu wa salam.
Òun ni abul arab. Òun ni bàbá àwọn Lárúbáwá. So ọ̀dọ̀ ẹ̀ ní èdè Lárúbáwá ti pilẹ̀. Wà wúwa awwalu man talaffaso bilughatil arabiyyatil fusaha.
Tó kọ́ sọ lábárúwá.
Bilughatil arabiyyatil fusaha.
Ha.
So ẹ Lárúbáwá gidi jìnlẹ̀, Lárúbáwá tó jiná, tó ní fasaha. Ẹni ọkọ sọ fasaha Lárúbáwá, o ti bá wọn, Ismail ni.
Alayhi salatu.
Ok, àmọ́ kìí ṣe òun lọ́pìlẹ̀ Lárúbáwá. Òun náà kọ́ èdè nìní ọgbọ́.
Akramakumullah.
Báwo ló ti rí ìran Lárúbáwá? Mo ti sọ ń bi halkọ̀ kan rí, o ti pẹ́ tí mo pín pé Lárúbáwá pín sí mẹ́ta: al-arabul ba'ida, al-arabul ariba, wal-arabul musta'riba. So al-arabul ba'ida, Lárúbáwá tí ó ti gbó, tó ti kú, tí ò sí mọ́, ó ti bá wọn.
Hayakumullah.
Òun ni Lárúbáwá àtàkọ́kọ́, òun ni ìjọ àdàlúlá Samudawa. Ìjọ Samudawa àti ìjọ Adi. Ìjọ Adi anabi Hudu, àbí?
Naam.
Ìjọ Samuda, anabi Sọliwu. Gbogbo àwọn yìí wọn Lárúbáwá ni wọ́n sọ.
Allahu akbar.
Ó ti bá wọn.
Àgbọ́yé.
Àtàwọn Amalik, Lárúbáwá ni wọ́n sọ. Inú ẹ̀ làwọn Juruhumu. Inú ẹ̀ làwọn náà, Juruhumu yẹn Lárúbáwá làwọn náà. Àwọn ni alẹ́ arabul bahida nígbà tó yá ọ̀parẹ́. So ẹnu díẹ̀ tó ṣẹ́kù, ó ti yé báwọn, òun ni ó ṣẹ́kù sí Yaman.
Ní Yaman. Yaman tó ṣẹ́kù díẹ̀ sí àwọn Juruhumu yẹn, Yaman ni wọ́n fi sí, ni wọ́n kù sí. Lẹ́yìn ìgbà tí tàkọ́kọ́ òun ti Tó ti lọ, tí wọ́n ń pè ní Bahida.
lọ.
So ní Yaman ni àwọn Juruhumu yẹn, àwọn wọ́n padà ń sọ Lárúbáwá. Òun náà ń pè ní al-Arabu al-Ariba. Ọgbọ́n báwọn.
Àgbọ́yé.
So àwọn náà ń padà ń sọ Èdè Lárúbáwá.
Lárúbáwá.
So látara ìsọ èdè Lárúbáwá yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ Lárúbáwá ló di wípé ìgbà tí anabi Ismail ń bẹ pẹ̀lú ìyá rẹ̀
Alayhi salatu wassalam.
Ní gíláǹkó kọ rẹ̀ ní Maka, tí Ibrahim gbé Ajara àti Ismail ọmọ rẹ̀ lọ sí Maka, fiwaadin biwaadin gẹ́rì ṣe sáré. So ìgbà tó gbé kalẹ̀ síbẹ̀, ó padà, òun kú mbẹ́, ó padà sí ibi tó ti wá. Ibi tó ti wá òun à ń bọ̀ wá bẹ̀ tá a bá wọnú rẹ̀ gbogbo ẹ̀ láyà nànà.
Hayakumullah.
So òun débẹ̀ kọ̀pẹ́ ní àwọn Juruhumu yìí náà wá láti Yaman. O ti bá kọ̀bílà kan ní Yaman, àwọn náà ṣe ìjìra wá láti Yaman wá sí Maka. Jiwaru ìyá Ajara tí ń jẹ́ ìyá Ismail, jiwaru wọn ni àwọn náà múlé sí.
Masha Allah.
Wọ́n jẹ́ jáàrù fún Ajara tí ó bí Ismail. So tọ́lẹ̀ dé Ibrahim dẹ̀ ní aramiya lédè rẹ̀, torí pé ìran arami yìí ni wọ́n. Ó ti bá wọn.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, arami yìí iná ni wọ́n. Ok, èdè yẹn náà ni wọ́n ń sọ, òun ni Sahaka náà ń sọ, torí Sahaka ń bẹ pẹ̀lú bàbá tiẹ̀, pẹ̀lú bàbá rẹ̀. Àmọ́ Ismaila ò sí pẹ̀lú bàbá rẹ̀ mọ́, ọ̀dọ̀ ìyá lòun wà pẹ̀lú àwọn sábàbí tó ṣẹlẹ̀ tó fi gbé sákú ńbẹ lọ sí Maka láti wá fi ti Ọlọ́run ńbẹ. So àwọn Jòrùhùmù yìí, èdè táwọn ń sọ nígbà wọn jẹ́ jáàrù fún Ajara, èdè tí wọ́n ń sọ ní èdè Lárúbáwá tá ń pè ní al-Arabul Araba, Lárúbáwá ẹlẹ́ẹ̀kejì sí Albahida tó ti kú. So látara èdè yẹn táwọn ń sọ yẹn, ọmọ kékeré, èdè tí máa ń bẹ ní sọ̀rándìsì ẹ̀ tí wọ́n bá ń sọ jù, òun ni wọ́n máa ń lò sọ́dọ̀ àwọn kọ̀bílà Jòrùhùmù yìí. Kọ́dà ń bẹ ní Ismaila ti fẹ́yàwó. Jòrùhùmíyà ni ìyá àníyàwó Ismail. So ọ̀dọ̀ wọn ló ti wá kọ́ èdè yẹn, torí Lárúbáwá tiwọn, alárúbọ̀ lárúbá yẹn, Lárúbáwá tiwọn, Lárúbáwá tó wà fasihi ni. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àwọn náà tún pè ní alárúbọ̀ àkàhà. Ó ti yé. So ibẹ̀ ní Ismail àti
fẹ́yàwó.
Ló ti fẹ́yàwó, ibẹ̀ ló ti gbọ́ èdè Lárúbáwá ni wọ́n fi ń pe òun ní al-Arabul musta'riba, látara ista'araba, ẹni tó wá èdè Lárúbáwá láti Láti mọ̀, láti gbọ́.
gbọ́.
So al-Arabul arba yìí, ìran tiwọn látọ̀dọ̀ anabi Hudu, èyí tó ṣẹ́kù nínú èdè Lárúbáwá lọ́dọ̀ anabi Nuhu ní kíá rẹ̀ lọ́dọ̀ Kọ̀tán, anabi Hudu lọ́dọ̀ Kọ̀tán bon Hud, òun ni ó pilẹ̀ al-Arabul àríbá.
Alayhi salatu Nígbà.
So Ya'arubu, òun gbà lọ́dọ̀ rẹ̀ tí ń jẹ́ ọmọ Kàtán, Ya'arubu bun Kàtán, òun gbà lọ́dọ̀ ẹ̀. Ibẹ̀ ni kinní yẹn ti ń Ní ti ń bọ̀ wá.
bọ̀ wá.
Ìgbà tí ó dọ́dọ̀ Ismail ló di wípé òun náà kọ́ látọ̀dọ̀ wọn. Ó wá já sí wípé òun ló wá mọ èdè yẹn sọ ju àwọn tí ọkọ̀ lọ́dọ̀ wọn tó gbà lọ́dọ̀ wọn lọ, ló fi jẹ́ pé òun ni wọ́n ń jẹ́ Abul Arab. So ńgbà tó jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ náà ni gbogbo ìran Mẹ́kà ti pilẹ̀. Ó ti yé báwọn.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, so bí ó ti rí nu.
Ní òjò ṣèdè.
Ní òjò ṣèdè anabi Ibrahim ńgbà tí ìjẹ́pọ̀dọ̀ bàbá rẹ̀ ló Ló gbé kánà Muhammad tó wá jáde nínú ran Lárúbáwá, àwọn Adnan Yun.
ló gbé.
Ó ti yé báwọn. So àwọn yìí ń ni wọ́n fẹ́ Lárúbáwá, àwọn ni wọ́n jẹ́ kí Lárúbáwá Kọ̀kẹ́nu.
kẹnu.
So wọ́n sì fọ́n káàkiri. So kótó gbogbo àwọn gbèríko gbèríko, kótó nípa anabi Muhammad wá jáde nínú Kùrẹ́ṣì. Làwọn Kùrẹ́ṣì wọ́n ti ń ṣe tàwárùsù rẹ̀. Ó ti báwọn.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, tàwórízì ẹ̀, Látìgbà yẹn yàtàwárà zuna lọ́gà kàbíran ankabir. So bó ti ní anabi Ismaila fi ń jẹ́ Abul Arab, kì í jẹ́ pé ọ̀dọ̀ bàbá rẹ̀ ló ti gba èdè Lárúbáwá, ọ̀dọ̀ àwọn aràn míì ló ti kọ́ èdè Lárúbáwá.
Lárúbáwá. Ọ̀dọ̀ wọn ló ti fẹ́ yàwó.
Ọ̀dọ̀ wọn ló ti fẹ́ yàwó.
Akramakumullah. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, àfa lẹ́nu tó béèrè wọ́n ń fa ni.
Naam.
Ó lẹ́nu yìí lòun ti gbọ́rọ̀ yìí, ẹ sọ wípé anabuwa Musa tó lọ Màdíyánà pé ẹ ṣàlàyé fún wa pé anabuwa Ṣuaibu ní tí gbogbo wa tá a mọ̀. Ẹ wá sọ lọ́jọ́ náà yìí pé Ṣuaibu yẹn kì í ṣe anabuwa Ṣuaibu aleyhi salatu wa salam, wípé Ṣuaibu kan ni pé sọ ń bi wá sí. Ó wá ní gẹ́gẹ́ bá a ti mọ̀ káàkiri pé anabuwa Ṣuaibu ni Musa lọ lé bá ní Màdíyánà, aláwọn tó wá fẹ́ kẹ́ báwọn yànnà náà, ṣé lóòótọ́ ni pé Ṣuaibu wo kẹ́ẹ̀dẹ̀jáwọ̀ ọmọ Ṣuaibu náà torí ẹ̀ ní kí n ṣàkóso Ṣuaibu?
Bẹ́ẹ̀ yẹn bá ń rìn, èyí tí gbogbo wa náà kọ́kọ́ mú tá a sì gbọ́ látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa tó sì wà nínú àkọọ́lẹ̀ tó pọ̀, òun ni pé anabi Ṣuaibu tó jẹ́ anabi Ọlọ́run, òun ni anabi tí ń bẹ ní Madiana tá anabi Musa lọ lè bá, tó fi ọmọ rẹ̀ fún anabi Musa, àyè bẹ́ẹ̀ kọ́? Now, bọ̀tìgbà tí bẹ́ẹ̀ bá ti ń rìn nínú mímọ̀, ó tún máa rí nǹkan míì tó yàtọ̀ fún èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó lè já sí wípé èyí tí àwọn àgbà yẹn mú táwọn gbàgbọ́ tí wọ́n mú, òun ni wọ́n fi ń kọ́ gbogbo Àlèhùnmọ̀.
àlùmọ́.
So but tí wọ́n bá rí yẹn, ó rí wípé ọ̀rọ̀ kan ni ọgbọ́, ọ̀rọ̀ kan ni tó jẹ́ pé mukhtalafun fihi.
Ìyàpẹ̀nu wà mẹ́.
Amúrún ikhtilafi, ọ̀rọ̀ tí ó ní ìyapẹ̀nu ni, kò sẹ́ni tó dúró lójú kan. Àmọ́ nínú àkọọ́lẹ̀ tàríkù náà ni wọ́n máa sọ nǹkan fún wa ní ó jẹ́ àmàmà apádà kánú tàríkù wípé anabi Musa
alayhi salatu wassalam.
Anabi Shuaibu ti lọ. Anabi tó wá lẹ́yìn Shuaibu náà ni Musa. Anabi Shuaibu wá lẹ́yìn anabi Yusuf.
Alayhi salatu wassalam.
Ó ti yé?
Àgbọ́yé.
Anabi Shuaibu wá lẹ́yìn Anabi Yusuf.
anabi Yusuf.
Anabi Musa wá lẹ́yìn anabi Shuaib. Àmọ́ ntọ́jú ó dàbí ìgbà tó jẹ́ pé Shuaibu ti mú ti anabi Ọlọ́run ní Shuaibu Musa tá à ń sọ yìí ni pé torí pé ń jẹ́ Shuaibu. Ó ti yé báwọn?
Naam.
Ìtàn wa jẹ́ àmọ̀ wípé inú àádá àwọn ẹni ìṣáájú òun ni wípé bí ẹni ńlá kan bá ti kú, pàápàá jùlọ anabi Ọlọ́run tó bá ti kú, àwọn èèyàn máa ṣe tàbárùkù.
alayhi salatu wassalam.
Ó ti báwọn?
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, yàtàbárakù nas bìtẹ́sìmìyàtìsímìhì.
Láti sọ orúkọ anabi.
Láti sọ orúkọ anabi yẹn. Ọ̀gbọ́?
Àgbọ́yé bàbá.
Yàtàbárakùn bìtẹ́sìmìyàtìsímìhì.
Bá anabi kan bá lọ.
Bá anabi kan bá lọ, wọ́n wá wá o pé eléyìí bá ti bímọ, yọ sọ ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Bí tọ́mọ bá bímọ, yọ sọ ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Bí eléyìí bímọ, yọ sọ ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Ní ẹnu fatira àwọn kótó di pa anabi mi ò tún dé.
Alayhi salatu wassalam.
Inú àwọn tí wọ́n wá sọ lóko Ṣuaibu tó pé fatira tó wà ní àárín Ṣuaibu yẹn pẹ̀lú anabi Musa, fatira tó ń tọ̀wìlà.
Ogun díẹ̀.
Ogun díẹ̀.
Ayagun.
Kì í jẹ́ pé bóyá bí Ṣuaibu yẹn ti kú gan-an kọ́ ni Musa dé.
Musa dé.
Òun ti kú óho kí ó tó di wípé anabi Musa dé. Náà.
Alayhi salatu wassalam.
Ṣuaibu tí anabi Musa lọ lè bá ní Madiana tó fẹ́ ọmọ rẹ̀, rajulun salihun, ẹni ire ni, ẹni Ọlọ́run ni. Òun náà ń bẹ nínú àwọn tó gba iṣẹ́ anabi Shuaib, ó sì wà nínú àwọn tí wọ́n sọ lóko. Ó ti bá wọn.
Àgbọ́yé.
Tabarukan.
Lálùbáríkà anabi.
Ẹ̀hẹ́n, lálùbáríkà anabi Shuaib.
Alayhi salatu wassalam.
So òun ni Shuaibu tí anabi Musa lọ sí ọ̀dọ̀ rẹ̀. So rajulun salihun, kìí ṣe Shuaibu anabi Ọlọ́run, torí pé ìtàn ó dàrú tẹ́ bá kọ́kọ́ béèrè wípé ìjẹ́ àlàáṣà nabiyullahi Musa, ó ti báwọn, zamana nabiyullahi Shuaib sẹtigẹ tó bá yín lọ́kọ̀ọ́kọ́ lè wádìí pé ǹjẹ́ anabi Musa ìjọ ló gbà lásìkò anabi Shuaib. Tó bá lọ lè wọ inú tàn dáadáa, ó bá wípé fatara ń bẹ láàrin wọn.
Àkàrà àkọlà tá a bá rí tàn mí tó bá gbé wá pé anabi Shuaibu ní kọ́ só wà lójú ọ̀nà àbí?
Wọn wà ní ọba gbé wá pa anabi Shuaibu ni òun náà wà lójú ọ̀nà. Èyí ta kò yẹn ń bí ìtàn àkọọ́lẹ̀ kan kọ́ọ́lẹ̀ bẹ́ẹ̀.
Àkọọ́lẹ̀ míì sì kọ́ọ́lẹ̀ wípé fatira ń bẹ láàrin wọn, nípa àwọn méjèèjì ọjọ́ lo sámà nìkan náà. So get èyí ń ní so èyí tèmi wá rí tọ́pọ̀ òun lèyí tèmi ń sọ yìí.
Pé rọ́jù ló ń sọ́ọ́lẹ̀.
Rajulun salihun ní Shu'aib.
Hayakumullah.
Ó ti bá wọn kì í ṣe anabi Madiyana, àmọ́ lu Madiyana tí Shu'aibu òun ti jíṣẹ́, ìlú òun náà ni.
Akramakumullah ọ̀sà, inú àwọn tí Ọlọ́run máa ń fún àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run máa ń fún wọn láwọn mùjísà kọ̀ọ̀kan. Ọ̀pá yẹn tó wá fún ànábì wa Musa hùn, ṣé ọkùnrin òun, ṣé rọ́jù ló ń sọ́ọ́lẹ̀ tó jẹ́ lóye kí ọ̀pá òun lè ṣiṣẹ́ fún Musa ní àyíbáwò lọ̀pá ti jẹ́?
Ok, ṣe máa wí pé àwọn ọ̀pá yẹn gan, ọ̀fẹ́ gbé mi lọ bòmí nu ọ̀nà ó jìnnà. Ọ̀pá tá à ń wí gan àti tààbùtù tá à ń wí kì í sànábì Ṣuaibu gan lónìí, ń ti ń bọ̀ wá látàyé àwọn ànábì Nuhu.
Alayhimu salatu wassalam.
So tó bí ọ̀dà gẹ́gẹ́ bí tùrásù ni. Ó ti bá wọn ọ̀dà gẹ́gẹ́ bí nǹkan tí ogún kan tí táwọn ànábì Ọlọ́run ń jẹ tí wọ́n fi ń ṣẹ́ ogun ni.
àwọn ànábì
Ó ti wá ìwà bọ́sọ̀dọ̀ Ṣuaibu yẹn gẹ́gẹ́ bí ẹni tí ń bẹ ńgbà náà tí ń sì ń jẹ́ ẹni eré tí ń sì ń jẹ́ ẹni Ọlọ́run. Ó ti bá wọn ìwà bọ́ sí ọ̀dọ̀ rẹ̀ ńgbà tí ọ̀sán ànábì Ọlọ́run mọ́. Ó ti bá wọn àwọn ẹni eré náà ní ọjọ́ ogún nǹkan tí àwọn ànábì Ọlọ́run fi lẹ̀. Ó ti ẹ̀hẹ́n òun lọ́wọ́ fà á tí ó fi dá a padà torí pórí nùbú wà lára ànábì Musa. Ó ti bá wọn ntọ́lọ́run fẹ́ kọ́ lọ lè gbà ń bẹ̀ gan-an. Ó ti bá wọn Ọlọ́run kọ́ lọ lè gba dúkìá tí àwọn ànábì Ọlọ́run fi jagun.
Masha Allah.
Òun ló ní kọ́ lọ lè gbà, kìí jẹ́ sí wípé ànábì Ṣuaibu yọ á gbé dúkìá yẹn kalẹ̀ láì jẹ́ pé òun náà ti lò ó tán.
Masha Allah.
Ó dìgbà ọba kú tán kẹlòmíì ó tó dé láti wá jẹ ogún dúkìá àṣẹgun ni.
Masha Allah.
Wọ́n sọ pé ọ̀rọ̀ pọ̀ ń bi abáni àwọn ẹ̀ àní lọ bí ti ànábì Ibrahim àtàn lọ́mọ.
Ogún àwọn ànábì Ọlọ́run só lè kángun sí.
Àwọn a máa ṣe bẹ́ẹ̀ tá ànábì kan bá ti kú tán, àwọn ẹni ire tán bá gbà fún tán jẹ́ nùjú ẹ̀ tí wọ́n jẹ́ olùtẹ̀lé rẹ̀, wọ́n á jogún nǹkan rẹ̀ títí tá ànábì mi ò fi dé.
Hayakumullah. Kéé ó ṣe ṣe bẹ́ẹ̀.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀.
Masha Allah.
Ó ti wá nítorí nǹkan wọn ò ní ráre.
Allahu akbar. Allahu akbar. Ànábì Ibrahim ìbílẹ̀ ibẹ̀ ní abá Ìrásàdé.
Naam.
Ànábì wa Nuhu, Hudu, Sọ́ọ́líhù.
Àti yanjú gbogbo àwọn yóò àwọn yẹn ti gbọ́ yín dáadáa bí.
Alágbọ̀nyé dáadáa.
Alhamdulillah.
Dáadáa tí àwọn yẹn sì dùn gan púpọ̀.
Alhamdulillah.
Àwọn yẹn ń tẹnu mọ́rọ̀ yìí bàbá. Bàbá ẹ padà mọ̀ sí tẹ̀síìrì náà yẹn.
Kọ́ọ̀sì.
Akramakumullah.
Ọ̀dà Ọlọ́run fún wa sí.
Àmín ya Allah. Ànábì Ibrahim.
Naam. Ọ̀rọ̀ tà nábì Ibrahim yìí.
Alayhi salatu wassalam.
Ọ̀rọ̀ náà fẹ̀ inú kí ọjà sí wípé ẹ̀ẹ̀mejì láyànjú ẹ̀.
Hayakumullah.
Tí ó bá gbà lẹ́ẹ̀mejì yó jẹ́ mẹ́ta.
Kéé.
Àyà wo ni àyà náà á fòkú ń bi àwọn tó bá ní Alukurani lọ́wọ́ tí wọ́n sì ń tẹ̀lé bá a ti ń bá bọ̀ wá látijọ́ tá a ti ń bá bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bá wá ní lọ́wọ́ wọ́n bá wa kú níbi Súratul Hud.
Akramakumullah. Hud.
Súratul Hud.
Masha Allah.
Wọ́n bá wa lọ àwọn súra kọ̀ọ̀kan tá a tọ́ fà káàkiri láti lọ lè he ọ̀rọ̀ Anabi Ibrahim káàkiri bí àwọn súwár káàkiri.
Káàkiri.
Àwa ẹsẹ̀ wa padà wá síbi tí adé ìtọ́rọ̀ náà Ibrahim òun ní di kí a tójú bọ́ àwọn súra mínú Alukurani, òun lá lọ lè fi so ìtàn rẹ̀ wá láwa gbé e sí àyìn. Ó yàtọ̀ fún táwọn anabi tá à ń bá bọ̀.
Akramakumullah. Torí iṣẹ́ tí wọ́n pọ̀.
Torí sẹ́ ti Ibrahim pọ̀.
Akramakumullah.
Ibrahim fẹ́, Ibrahim àti Musa àwọn ni wọ́n fẹ́ jù.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni Ibrahim àti Musa àwọn ni wọ́n fẹ́ jù lọ́rọ̀ nínú Alukur'an.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ń dé àyẹ́ máa bá wọn, bẹ́ẹ̀ dé àyẹ́ bá wọn. Òun lọ fà á ti ń pè inna hadha láfi suhufil ula suhufi Ibrahim wa Musa. Bal tuziruna al-hayata ad-dunya.
Wal akhiratu khayrun.
Wal akhiratu khayrun wa abqa inna hadha lafi suhufil ula suhufi Ibrahim
wa Musa.
Lọ́fi sòfin Ibrahim àti Musa lè pa méjèèjì pọ̀. Àwọn méjì ni wọ́n ní tán jù ní Alukur'an.
Allahu akbar.
Àwọn méjì ní ìgbésí ayé wọn sì fẹ̀ jù bí wọ́n ti lò ọ̀fẹ́.
Akramakumullah.
Kọ̀ máa lórí kékan.
Gbèsè ayé wọn kẹnu.
Ọkẹnu. Tọ́ torí èyí la fi máa já káàkiri. A kú òyìnbóládé wàyí òyìnbólá bá a dé yàn yín tẹ́lẹ̀.
واذكر في الكتاب
Ọ ẹ sí súratu Uhudu tá n bá bọ̀ wá.
Ok, akramakumullah.
Nbola bá ọ̀rọ̀ anabi Ibrahim adé tẹ́lẹ̀ tá a ti bẹ̀rẹ̀ ti Ibrahim lọ́hùn.
Saliu la parí.
Ẹ sí kalẹ̀ tẹ́lẹ̀ ni. So ibẹ̀ wọn ibi ti Ibrahim ni tá a bá wo àyà yá rí wípé ìsàlẹ̀sàlẹ̀ ni Ọlọ́run sọ ń yà yín, kò sọ òkè.
ولقد جاءت رسلنا إبراهيم بالبشرى.
Ọ jẹ́ kọ́ sí mọ́ ọ́sà Usmani.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Mo fa usu rẹ̀ náà mi ṣe tèmi náà.
ولقد جاءت رسلنا إبراهيم بالبشرى. قالوا سلاما. قال سلام فما لبث أن جاء بعجل حنيذ.
Ìsàlẹ̀ nu ìtàn.
Hayakumullah.
Nǹkan iṣẹ́ ń parí bọ̀ wá nù. Ọ̀gbọ́.
Akramakumullah.
Iṣẹ́ ń parí bọ̀.
Nu.
Òun nù ni àti káwa lọ lè gbé látòkè.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun.
Táwọn yẹn bá fẹ́ á gbé àbí ká kàn rí lérí fè.
Hayakumullah.
Ẹ fẹ́ á gbé látòkè bẹ́ẹ̀.
Akramakumullah.
Láti ibi tí Ibrahim ti pilẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kó tó wá dé yà yín lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ parí tán ní Ibrahim tó di wípé ó bímọ.
Allahu akbar. Iṣẹ́ ti parí tán ká tó.
Iṣẹ́ parí tán kó tó bímọ. Gbogbo ìgbà tí ń jí sí Ọlọ́run lọ́wọ́ tí ń ṣe wàhálà, àgàn lọ́wà.
Allahu akbar. Allahu akbar.
Kò bímọ ń gbà wọn. Tòǹgbà tó wá di wípé parí iṣẹ́.
Akramakumullah.
Lẹ́sẹ̀ afọkọ́sí ọ̀rọ̀ àbímọ àbímọ.
Allahu akbar.
Ìyàwó rẹ̀ olóyún kò sì bìkítà nísà ń jí sí Ọlọ́run lọ ni.
Allahu akbar.
Ńgbà wá parí tán lọ́wọ́ ẹsẹ̀ wá di wípé àbímọ àbí Àbí ọmọ ibi àbímọ lọ́wọ́ ibi táwa ibi tó ti wá gbé yàn yìí á wá padà sókè Ibrahim.
Ọmọ.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé anabi Ibrahim aleyhi salatu wa salam.
Wassalam.
Ibrahim ní àwọn fọdọ́ìl tá nàbì kan ò ní.
Masha Allah. Alayhi salatu wassalam.
Ibrahim ní àwọn khasa'is tá nàbì kan ò ní.
Alayhi salatu wassalam.
Àkọ́kọ́ khasu tí Ibrahim ní tá nàbì kan ò ní rí ẹ̀, òun ni wípé ankana àbá lil anbiya.
Òun ni bàbá gbogbo àwọn ànábì Ọlọ́run.
Hasu tó lágbára ni.
Wassalam.
Prestige ni.
Akramakumullah.
Pé gbogbo ànábì Ọlọ́run tó wáyé látìgbà tí Ibrahim ti dé, tí àwọn pé Ádámù lọ, Ṣíṣù lọ, Ìdírísù lọ, Nóhù lọ, Húdù lọ, Sọ́líù lọ, gbogbo wọn lọ bẹ́ẹ̀. Ìgbà tí Ibrahim dé, aleyhi salatu wa salam, látìgbà tó ti dé, ànábì ó jáde ń bò míì má ju àrọ́mọdọ́mọ rẹ̀ nìkan náà lọ.
Alayhi salatu Allahu akbar.
Àwọn àrọ́mọdọ́mọ yẹn ni wọ́n yà sí Bani Israel. Gbogbo Bani Israel pátá, gbogbo anabi tó wà nù Israel pátá, àwọn àrọ́mọdọ́mọ yẹn ni.
Àwọn àrọ́mọ. Allahu akbar.
Àtẹ̀yí tó wà nù ti Lárúbáwá tí ń jẹ́ anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Prestige ńlá ni.
Masha Allah.
Prestige ẹlẹ́ẹ̀kejì.
Akramakumullah.
Òun là kọ́kọ́ awaluman qala lahu rabbuhu aslim.
Allah.
Walamu yakadillahu yantahi hatta qala aslamtu li rabbil alamin.
Jalla jalla jalaluhu. Òun lẹ́ni àkọ́kọ́ tọ́lọ́run kọ́ sọ fún pé gbà fún mi ṣé tèmi.
Ọlọ́run wa ti sọ tán, lamu yakadillahu yantahi.
Ọlọ́run èwì tán.
Ọlọ́run ò tí ì wí tán.
Tẹ́ ẹ gbà fọlọ́run.
Tẹ́ ẹ sọ pé aslamtu li rabbil alamin. Ọlọ́run kan ní wọ Ibrahima aslim, juwọ́lẹ̀ fún mi, ó ní aslamtu li rabbil alamin, ó ní mo juwọ́lẹ̀ fún bàgbà ńlá yìí. Òun là kọ́kọ́ ànábì tọkọ yẹ.
Alayhi salatu wa salam.
Fa awwalu man sammana al-muslimin.
Òun lẹ́ni tó sọ wá mùsùlùmí.
Òun lọ sọ wá ní mùsùlùmí. Wa huwa abul iman.
Allahu akbar.
Abul iman.
Bàbá àgbàgbọ́.
Bàbá àgbàgbọ́ ni.
Ibrahim ni.
Wa awwalu man ittakhasa rabbuhu khalila.
Òun lẹ́ni àkọ́kọ́ tọ́lọ́run kọ́ mú lọ́rẹ̀ẹ́ ayò.
Walamu yaridi fil Qur'an dhikirun linabiyyin ittakhasa Allahu khalilan ghayrahu.
Kò sínú Àlùkùránì ibi tọ́lọ́run ti dákọ pé òun tún mú ẹnìkan lọ́rẹ̀ẹ́ ayò àfànàbùwà Ibrahim alayhi salatu wassalam.
Àfànàbí Ibrahim nìkan.
Wa huwa awwalu man jaha rabbahu bi qalbin salim.
Allah, òun lẹ́ni tó kọ́ mú ọkàn tó gbádùn, tó lálàáfíà.
Ọkàn tó lálàáfíà.
Tó yanjú.
Òun ni fọ́ọ̀sì ẹni ọkọ mú ọkàn tó ní àlàáfíà tó gbádùn aláwàsálà tọkọ mú wá bá Ọlọ́run.
Allahu akbar.
Àwọn kàsáìsù Ibrahim yìí wá pọ̀.
Alayhi salatu wa salam.
Anabi Ibrahim, àwọn kàsáìsù yẹn ọ̀pọ̀ débi wípé ẹnìkan òun lọ fà á tà ná Mahama.
Sallallahu alayhi wa sallam.
Ó wo bí ìṣẹ̀dá Ibrahim ti rí àti báyìí rẹ̀ ti rí àti bó ti lò ló fi wá ní a ńgbà anabi wa dé lọ́wọ́ ní sọ̀lú alayya salata Ibrahim yàtà. Bẹ́ẹ̀ bá fẹ́ sàdúà fún mi tí ó dùn mọ́ mi, ẹni gbọ́dọ̀ ti sọ̀rọ̀ Ibrahim bàbá bàbá mi, ẹni kó tó ọ̀rọ̀ tèmi náà bẹ́ẹ̀ níta ná Mahama fi lè wí báwọn ẹ mà ké Ibrahim ò kéré nù ni.
Sallallahu alayhi wa sallam.
Bá anabi ti tóbi tóun.
Sallallahu alayhi wa sallam.
Ó tún wá ní ẹ má bá ń sàdúà pé kọ́lọ́hún ó sọ̀rọ̀ mi bó ti sọ̀rọ̀ Ibrahim. Ibẹ̀ láti mọ ẹbí Ibrahim ti tó.
Alayhi salatu wa salam.
Fana Ibrahim fẹ́ púpọ̀.
Hayakumullah.
Ó sì tóbi púpọ̀.
Masha Allah.
Iraki ni wọ́n bí sí.
Na'am.
Iraki ni anabi Nuhu ti lò.
Lawla.
Ibi àwọn bí anabi Nuhu náà sí.
Alayhi salatu wa salam.
Ibi tí wọ́n bí anabi Nuhu sí, Iraki ni ardu Babil.
Allahu akbar.
Ó ti báwọn muhafa sọ Babil ni iná ni Iraki njọ́ náà. Ibẹ̀ ni wọ́n bí, ibẹ̀ Nuhu ti lò gbà tí Nuhu ta sọ́njú níbẹ̀ ló ti lò.
Na'am.
Ibẹ̀ náà wọ́n bí Ibrahima náà sí.
Alayhi salatu wa salam.
Ana Ibrahim. Ó tó di Iraki haliyan.
Na'am.
Ardu Babil. Kaldaniya, biladu Kaldaniya, ibẹ̀ ni anabi Ibrahima tí wọ́n wá bí síbẹ̀ sí Iraki yìí.
Salam.
Ó wá fèsì nǹkan mẹ́ta. Ìran èèyàn tí ń bẹ láyé ńgbà náà, wọ́n pín sí ọ̀nà mẹ́ta.
Allahu akbar.
Àkọ́kọ́ máa pé ọmọ Iraki ni Ibrahima.
Na'am.
Anabi Ibrahim ọmọ Iraki ni Nuhu náà. Ibi wọn fi rí wọn sọ̀rọ̀ sínú ìlú bàbá wọn nù ni. Ó wá di wípé Ibrahima wá bẹ̀rẹ̀ sí dàgbà.
Naam.
Ọgbọ́ Ibrahima bẹ̀rẹ̀ sí ṣe kínni?
Bẹ̀rẹ̀ sí dàgbà.
Ó bẹ̀rẹ̀ sí dàgbà díẹ̀ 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 díẹ̀. Àwọn anabi Ọlọ́run kínú búwa ó tó dé bá wọn ni wọ́n ti mọ iṣẹ́ rẹ̀ kalẹ̀. Anabi Musa tá a sọ lẹ́ẹ̀kan, tá a lọ lọ ọ̀dọ̀ Ṣuaibu.
Naam.
Ó ti bá wọn ẹ̀hẹ́n, tá a lọ lọ bẹ̀, gbogbo ìgbà tó lọ́dọ̀ Ṣuaibu ni kì í da anabi Ọlọ́run.
Allahu akbar.
Tó bá ti da anabi Ọlọ́run ni kò ní pààyàn.
Fáwọn àkásà ó Musa.
Báwa kásá òun Musa fakọ̀tọ̀ wà lẹ́yìn oníṣẹ̀lẹ̀.
Akramakumullah.
Kì í ti da anabi Ọlọ́run.
Allahu akbar.
Tó fi di pé kúò ọ̀sá kúò ní Mazari.
Masari.
Tó fi wá lọ sí Madiana, tó ti gẹ̀ẹ́tì báwọn.
Naam.
Lílọ tó wá lọ bẹ̀ tí ń darí bọ̀ wá, ibi tí Ọlọ́run tó ti gbanú búwa rẹ̀ ní òkè túrì zeyina, ibi tó dúró sí, tọ́lọ́run ti pè é pé ya Musa ikhlana alayka innaka bil wadil muqaddasi tuwa, ibi tó ń ti gba rìsálà nù. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi táwọn anábì Ọlọ́run kọ̀ọ̀kan ti gba rìsálà tiẹ̀. Ìjọ tá anábì ọgbà tiẹ̀, gáàrú ìrarò ti gba tiẹ̀.
Masha Allah.
Ẹ̀ Musa gba tiẹ̀ lókè, anábì wá tiẹ̀ nù kòtò.
Allahu akbar.
Ọgbọ́.
Hayyakumullah.
Musa gba ọgbà nùbúwà lókè.
Lókè.
Anábì gba tiẹ̀ nsàlẹ̀.
Masha Allah.
Nínú gáàrú.
Akramakumullah.
Èyí di ọ̀rọ̀ kan nìyẹn náà, èyí di gbà mí.
Iṣẹ́ wọn sì connect.
Ó sì connect mara wọn.
Hayyakumullah.
Tó ńgbà tó ànábì yìí sọ gba tiẹ̀, òun gba tiẹ̀ lérí tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lérí tẹ̀ lòun ti gba tiẹ̀. Òun òwò kọ̀ wọnú kòtò, kò sì gun òkè lọ, ńbẹ láàrin òkè sísàlẹ̀.
Allahu akbar.
Ọgbà tiẹ̀ ní Madar.
Akramakumullah.
Kọ́ọ̀sìm.
Hayyakumullah.
Èyí ò dó báwọn.
Lẹ́gbẹ̀ẹ́ kan.
Ibrahim wa bẹ̀rẹ̀. Ńgbà wa bẹ̀rẹ̀, ó ti wá Ọlọ́run tọrọ bá wọn tí wọ́n ń sin òòṣà. Nǹkan mẹ́ta ní ń ṣẹlẹ̀ ibi tí ń lọnu ni.
Bẹ́ẹ̀ni sá.
Yaani nkọ́sàmà nasu ila fi'atin, ila thalasi fi'atin.
Àwọn èèyàn pín sí oníranran mẹ́ta.
Fíyà mẹ́ta ni wọ́n pín sí. Fi'atum ta'abudul kawakib wa nujum wa shams wal qamar.
Àwọn tí ń sin oòrùn, tí ń
Àwọn kan ń sin oòrùn, wọ́n ń sin òṣùpá. Bàbá Ibrahima tán pè ní Azara.
Naam.
Mo ti sọ nbì kan ike bàbá òun gakọ́ bí o, òun gakọ́ ni bàbá ọlọ́jùkú ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àbúrò bàbá ẹni òun ni Azara. Ọ̀rọ̀ yìí ìgbà mi tún ni òun náà.
Hayyakumullah.
Àmọ́ àbúrò bàbá ẹni, bàbá ẹni nígbà tí ò sí bàbá má bàá lọ́jùkú mọ́, èyí tó bá kú náà ni wọ́n máa jẹ́ Bàbá òun ló tọ́ Ibrahima, òun ló bẹ̀rẹ̀ sí tọ́.
Bàbá. À ń fi àkànnu.
Fíà kan, àwọn fíà sọ wá rí bàbá yẹn tá à ń pè ní Azara yìí, bàbá òun ni olórí Ìjọ tí ń bọ oòrùn, tí ń bọ òṣùpá, tí ń sì ń bọ ìràwọ̀.
Hayakumullah.
Bàbá òun náà tún ní ìjọ fíà alẹ́tí ta àbúdúlá asinama wa tamazil.
Àwọn ń sin òòṣà.
Àwọn tí ń sin òòṣà àti ère, àwọn kan nù, àwọn kan oòrùn làwọn ń sìn. Bóòrùn bá ti jáde, wọ́n ṣe ìbádà. Wọ́n bá ti wọ̀ kára, wọ́n tún, ó tún dọ̀la, wọ́n ṣẹ̀sìn, wọ́n ṣe ẹ̀sìn fún un.
Bàbá yẹn náà lọ lórí wọn.
Bàbá òun lọ lórí wọn, òun lọ lórí ìjọ eléyìí náà.
Di méjì.
Táwọn eléyìí bá ní nǹkan ṣe, wọ́n pè. Báwọn tó wọn bá ní nǹkan ṣe, wọ́n pè.
Hayakumullah.
Fi ẹlẹ́ẹ̀kẹta, tààbùdùl muluka wal hukam. Àwọn ń sin ọlọ́lá, wọ́n ń sin èèyàn, wọ́n ń sin ọba. Ọba làwọn ń bọ. Ọba tó bá wà lórí oyè, òun ní ọmọ ọjọ́ lọ́hùn wọn. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí wá ń ṣẹlẹ̀ nínú ilẹ̀ Iraq bẹ́ẹ̀ ní ardu Babil tawi, biladu Kenaan. Òun kọ́ ni biladu Kenaan, biladu Babil, biladu Aramiyin, biladu Aramiyin. Àwọn Aramiyin ni wọn. Ọba tí ń bá ń jẹ, òun ni wọ́n máa jẹ́ maliku Aramiyin. Ọba àwọn Aramiyin.
Naam.
Naam. Ńgbọ̀ wá yá, Ibrahim wá dìde, tọ́lọ̀ ń gbé dìde pé lọ jíṣẹ́. Àkọ́kọ́ sẹ́tì Ibrahim wọn kọ́kọ́ jẹ́ challenge àkọ́kọ́ first ńgbà nubuwa dé sí lára, tí risala náà tẹ̀lé. Nubuwa dé báyìí, risala ó tẹ̀lé ni ọ̀nà rẹ̀ ó dìde. Kò pé 40 ọdún tó ti dìde risala. Gbogbo ànábì Ọlọ́run kó pógójì ọdún kó tó dìde.
Gbogbo wọn kọ́ ni wọ́n pé.
Gbogbo wọn kọ́. Ọ̀gbọ́.
Akramakumullah.
Gbogbo wọn kọ́ ni wọ́n pógójì ọdún. Anabi Ibrahim pógójì ọdún tó fi bẹ̀rẹ̀ tí nubuwa fi dé sí la tó fi bẹ̀rẹ̀. Anabi Isa òun pógójì ọdún, eré ìtẹ́ntì ẹ ti bẹ̀rẹ̀ ayé bẹ̀ kọ́.
Naam.
Ẹ̀hẹ́n, Musa pógójì ọdún, àná Muhammad pógójì ọdún, ọ̀pọ̀ anabi. Àmọ́ anabi Ibrahim àánú pé 40 ọdún torí àbàmì lòun náà.
Allahu akbar.
Òun lọ́padà bambita bá ń bọ̀ wá pé sẹ̀mí iná fàtà yẹ̀sìkúrò hum yòkọ́lù làhó Ibrahim. Tí wọ́n bá lu fàtà, ọmọ 40 ọdún kan ni wọ́n pè ń fàtà. Fàtà láti 20 years ni, 20 years to be 21, 22, 23, 24, 25, òun ni fàtà ló fi lu fàtà. Ní ṣe ti ń jí sí Ọlọ́run. Àwọn ọ̀kẹ́ Ibrahim èkó 40 ọdún tó fi bẹ̀rẹ̀ rìsálà. Àkọ́kọ́ àwọn tí ó wà àkọ́kọ́ kọlù bẹ́ẹ̀, Suratul Anbiya, èyí tí ń pè falamma wa idh qala Ibrahim li abi Adhara, àyà náà ẹ bá ń wò. Suratul An'am àyà wọn ni sọ̀rọ̀ àjà síbi Anbiya yìí, tá a bá kó bí An'am àjà síbi Anbiya. Àyànràn mẹ́tẹ̀ẹ̀ta tí Ibrahim àfẹ́sì tó fẹ́ ṣiṣẹ́ wọn, iṣẹ́ mẹ́ta ló ṣe. Ó jagun kan, ó tún jagun kejì, ó tún jagun kẹta. Àmọ́ ti kínní àti kejì àti kẹta àti kẹrin, kò sí. Ibrahima ó pèpè sójú ọ̀nà Ọlọ́run, ó lóhun tó pọ̀ láyé, ó sì ṣe wàhálà púpọ̀ láyé. Amẹ́nìkan kan ò gbà fún un.
Ẹnìkankan ò gbà fún.
Àbẹ̀yàn méjì péré, èèyàn méjì náà ni wọ́n gbà fún ní Iraq.
Allahu akbar.
Nínú ọjọ́ tí Ibrahim jíṣẹ́ fún, èèyàn méjì péré lórí.
Allahu akbar.
Fáǹsì méjì péré lórí.
Wọ́n gbà fún.
Lẹ́yìn méjèèjì kò sí nǹkan mọ́. Gbogbo wàhálà tó ṣe, ó sì ṣe wàhálà púpọ̀, ó tún he ikú.
Allahu akbar.
À ń bọ̀ wá kọ́sìm.
Àwọn méjì tán gbà fún.
Ń bọ̀ wá adìbẹ́. Àyìnbí kéwù náà ni ó jẹ́ àmọ́ gbogbo ẹ̀.
Akramakumullah.
Ìgbà tí Ibrahima tí wọ́n àkọ́kọ́ wáàsí tí ó ṣe láyé, bàbá rẹ̀ lọ́lọ́ bá lẹ́àbí Àdàrà, bàbá rẹ̀ tí ń jẹ́ Àdàrà.
Atattakhidhu asnama alihata.
Àtàtàkìsọ àsìnàmà àlìyàtàn èsè òun kọ́ ọ̀tún òun náà ni.
Ayakumullah.
Falamma rahal kọ̀mọ́ra tó ń lọ tẹ̀lé àbí.
Òun náà ni.
Ẹ̀hẹ́n, àtàtàkìsọ àsìnàmà àlìyàtàn èsè tẹ̀ ń mú àwọn òòṣà tẹ̀ ń pè wọ́n lọ́lọ́run.
Inni araka wa qaumaka fi dalalin mubin.
Àti wọ́ àtàwọn àjọ rẹ, ìwọ bàbá mi àràkà bí n ti ń wò yìí, wákà òmákà àtàwọn àjọ tẹ́ ẹjọ́ ń bọ̀ òòṣà fi dọ̀là lẹ́mọ̀bí. Ẹ̀hẹ́n, fi dọ̀là lẹ́mọ̀bí. Ẹ̀ miss road.
Akramakumullah.
Ó sì hàn sí kó wa pé ó fojú hàn sóhun Ibrahim wípé ẹ ti miss road.
Akramakumullah.
Ẹ ti sọ̀nà lẹ̀.
Akramakumullah.
Àwa ò ní a ní gba ànábì Ọlọ́run fi wọn bá kí bàbá ní ẹ̀yin bàbá mo rí inú àánú rárá, ẹ ti fojú ọ̀nà lẹ̀, ti sọ̀nà lẹ̀.
Hayakumullah.
Ìwọ bàbá mi.
Hayakumullah.
وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض.
Wakadhalika, Ọlọ́run ní bó ti rí nìyẹn, nùrí Ibrahima, àwa fi hàn Ibrahima malakuta samawati wal ardi, àfi ọlá sámà àtọ́lá lẹ̀ àfihàn Ibrahima waliyakuna
من الموقنين.
Waliyakuna minal muqinin, kó lè bá a wà nínú ẹni tí ó kọnu, tí ó sì ní níbẹ̀rẹ̀ Ọlọ́run. Kí ni malakutu samawati wà? Òun ni hujja, àfi hujja sánmà àfihàn, àní orí àwíjàre ní sánmà, a sì ní orí àwíjàre ńlẹ̀. Àwọn tí malakutu samawati wal ardi máa gbọ́ kọ́ sí
Akramakumullah.
Oòrùn tí wọ́n ń sìn, àwíjàre tí ó fi kó wọn kòbókò lérí àfún nùrí Ibrahima.
Na'am. Masha Allah.
Ọ̀gbọ́n.
Akramakumullah.
Wakadhalika nuri Ibrahima, àfihàn Ibrahima malakuta samawati, gbogbo inú sánmà yìí, oòrùn tí ń jáde ń bẹ, ìràwọ̀ tí ń jáde tí wọ́n ń sìn, hujja, evidence, ẹ̀rí tí ó fún wọn, tí ó fi mọ̀, tó fi mọ̀ wípé àwọn mísì ròdù lóòótọ́, àfihàn.
Ibrahima.
Wàlà àrùdì, àwọn òòṣà tí wọ́n ń sìn tí ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀, ẹ̀rí tí ó fún wọn tí wọ́n fi mọ̀ yí pé lóòótọ́ àwọn mísì ròdù lóòótọ́, àfihàn Ibrahima. Wàlẹ́ ẹ̀kúnna minal mọ́kì, torí àfẹ́ kọ́kàn jẹ́ pé ọkàn máa kọ̀ndẹ́mù wípé ẹ má ṣe kíní má, àfẹ́kùn gan dá a mà fún rẹ̀ wípé eléyìí lọ́nà kó lè rí hújà tó jiná láti gbé ní wọn lọ́wọ́.
Falamma janna alayhi al-layl.
Falamma janna alayhi laylu, ìgbà tílẹ̀ ṣú ta kọ́ fẹ́ fi hújà àkọ́kọ́ tí ọkọ̀ lónìí. Falamma janna alayhi laylu, ìgbà tílẹ̀ ṣú tí ó kùnkùn kùn, tílẹ̀ ṣú dáadáa, rọ́ọ̀kà òkàbá, ọwọ́ á rí ìràwọ̀ tó yọ sẹ́mà kébìlẹ̀ bá sú ìràwọ̀ yọ, ọwọ́ á rí ìràwọ̀ tó yọ ń sánmà. Fakọ́l.
Hadha rabbi.
Hadha rabbi. Fakọ́lá hadha rabbi. Ibrahim bá ń pè hadha rabbi, Ọlọ́run mi rè o, Ọlọ́run mi rè o. Sẹ́mà pé àwọn kan ní Ibrahim gbà gbólóhùn tó wí ni pé Ọlọ́run mi rè o, a jẹ́ pé Ibrahim ti ṣẹbọ nínú ni.
Akramakumullah.
Torí pó ti pé oòrùn àtòṣùpá àtìràwọ̀ ní Ọlọ́run rí. Àwọn kan fi takò àwa mùsùlùmí.
Bẹ́ẹ̀.
Ẹ ìmọ̀wájú àmà inú ìsàlẹ̀ ìsàlẹ̀ ìbẹ̀lẹ̀ ti mọ̀ wípé Ibrahim ò pe òun lọ́lọ́run.
Masha Allah.
Ọ̀gbọ́.
Na'am.
Ọfẹ́ pè wọ́n, ọfẹ́ pè làákàyè wọn wálé ni pé adárọ̀ bí Ọlọ́run mi rè o, ẹ̀ pé gbogbo wọn jáde wá ayé bẹ́ẹ̀ kọ́.
Na'am.
Ẹ̀hẹ́n, ọwọ́ fẹ́ fi hàn wọ́n wípé ìbọn Ọlọ́run tẹ̀ ń pè lọ́lọ́run náà rè. Fàlámà àfàlà.
Falamma afala.
Ogun wa jáde pé Ọlọ́run ti dé, Ibrahim ní ajáde, Ọlọ́run ti dé. Wọ́n rò pé tàwọn ní í ṣe ni. Nígbà tí oòrùn yìí, ìgbà tó ṣùpá tí ó di lásùbà, tó ṣùpá wọ̀ padà.
Qala la uhibbu al-afilin.
Ọ̀nláwẹ̀ ibùlà àfìlì Ọlọ́run tẹ́ ẹ ní èmi ẹbẹ́ yìí náà lẹ́lọ́lọ́run wa ni òun là tún rí mọ́ ìyá. Èmi ò fẹ́ rú Ọlọ́run yìí o, Ọlọ́run tí ó jáde tí ó tún wọlé padà, ìfẹ́ ọba tí ó máa ṣiṣẹ́ gbogbo ìgbà ní wá.
Falamma.
Ń bọ̀.
Kìí ṣe kó pe òun lọ́lọ́run.
Gbogbo Ọlọ́run kò fẹ́ sọ pé ẹ má sin òkè ní ma, ẹ má ọ̀nà mẹ́tọ̀dù tó gbà láti pè wọ́n nù wípé a Ọlọ́run mi rè o, adára bí gbogbo wọn bá jáde wọ́n máa ṣe ìbádà. Kọ̀pẹ́ ni ìràwọ̀ bá tún lọ́ba afárá parí ah irú Ọlọ́run wo lèyí tóun tún wá wọlé yìí? Ah, ọba jẹ́ èèyàn bá yín ṣe léyìí o. Ó ti sọ fún wọn nu, ó ti fi sísítẹ̀mù sọ fún wọn nu wípé eléyìí tẹ̀ ń sìn yìí èso Ọlọ́run, ẹ̀yin lẹ̀ gbádùn.
Masha Allah. Akramakumullah.
Ọ̀gbọ́.
Na'am. Àgbọ́yé sà.
Wọn wọlé lọ bẹ́ẹ̀.
Na'am.
Wàlámà
رأى القمر
ìgbà tó ayá ní bẹ́ẹ̀ ni ìràwọ̀ wọlé, ràlkọ́mọ́ra bá fẹ́ gá, bẹ́ẹ̀ lòṣùpá jáde, kọ́ọ̀lá àdàrà bí ó tún kígbe Ọlọ́run mi rè, àdàrà bí, Ọlọ́run rè o, Ọlọ́run tún dé o, Ọlọ́run mi tún dé o, mọ ìtúrọ̀ Ọlọ́run o. Ogun ọba jáde. Fàlámà àfàlà, ìgbà tí òṣùpá náà tún wọlé ní Ibrahim bá ń sọ pé Làhínlámù yahadi ní rọ̀bì. Bọ́lọ́hún ọba mi ọba wa fi mí mọ̀nà ẹ̀wọ̀n nǹkan bí ọba wa fi mí mọ̀nà kó fi rẹ̀ gan hàn mí, mo fẹ́ mọ́ Ọlọ́hun gan. La akuna ọ̀ farabalẹ̀ yọ̀ọ̀dà fún ọ. Làhínlámù yahadi ní rọ̀bì. Bí ìbá jẹ́ pọ́lọ́hún wa fi mí mọ̀nà, tí ìbá jẹ́ pọ́lọ́hún fi mí mọ̀nà, ó jẹ́ ń dá nǹkan mọ̀. La akuna.
من القوم الضالين.
Láàkú nánà mí nàlẹ́ káwọn mi dọ̀lì. Èmi náà bá wà nínú àwọn àjọ tí wọ́n mísì róòdù tí wọ́n mọ̀nà yìí, ìbá ni wọ́n lèmi náà bá wà, àmọ́ mo dúpẹ́ Ọlọ́run tó fi mọ̀nà. Ayé èyí náà sùn yìí ni ó fi mọ̀ wípé ọmọ.
Masha Allah.
Wàlá ńlá mú yáhàdì ní rọ̀bì. Bí ẹ bá yẹ kọ́ Ọlọ́run fi mí mọ̀nà tẹ́ Ọlọ́run ti fi mí mọ̀nà.
Rẹ̀ tí ń bẹ lára rẹ̀.
Ká lọ́lọ́run fi mọ̀nà ni ìbá wà nínú àwọn tó sọnù yìí ni, àmọ́ Ọlọ́run ti fi mí mọ̀nà, èmi kàn fi wọ́n sáwẹ́ wà ní kọ́dà kò wí fún wọn, kò sọ lójú wọn, wọn lọ tán ní sọ.
ولما رأى الشمس بازغة.
Falamma ra'a shamsa bazigata. Ìgbà tó wá tún rí oòrùn tó jáde ní àárọ̀ ọjọ́ kejì ní bí aago 10 sí 11, oòrùn wá jáde lọ́tàn èèyàn kọ́ọ̀là àdàrọ̀fẹ́. Ó ní Ọlọ́run ọba mi tún lè yí àdà àkẹ́bárù. Eléyìí tí ẹ̀ tún wá tóbi ẹ̀wọ̀n nǹkan bí sẹ́ fún wọn sáré wa. Ọwọ́ ajáde ní eléyìí tí ẹ̀ tún wá tóbi ju oòrùn òṣùpá àtàná àti ìràwọ̀ lọ. Ẹ̀ ní pálọ̀ òun yìí fẹ́ Ibrahim ń sọ bẹ́ẹ̀.
Falama.
Falama fala ìgbà tó dìrọ̀ lẹ́fà afàlátì, òrùn náà bá tún lọlẹ̀, wúwo ẹ̀ bá tún dáàkì.
Qala ya qawm.
Ibrahim ẹsẹ̀ wá pè wọ́n wípé ẹ̀yin ìjọ mi ẹ wá ń bọ̀ ọ wá ní lánàá a rí ìràwọ̀ mo pè lọ́lọ́run fún yín, gbogbo yín wá ọwọ́ a rí òṣùpá tẹ́ ń pè lọ́lọ́run, ẹ̀yin náà rí bó ti wọ̀, òòrùn tá ẹ tún pè lọ́lọ́run ta tún lóhun ló tóbi jù yìí, ẹ tún rí bóun náà ti wọ̀. Ẹ̀yin ìjọ mi, ẹ wo mẹ́tọ̀dù tó gbà sí wá sí.
La ilaha illallah.
Ẹ wo mẹ́tọ̀dù ń bọ̀ àfa kọ́ sí mi tó bá yẹ kí bá sọ fún wa pé ẹ má sin òrùn mọ́, ẹ má sin òṣùpá, ẹ má ṣe gbá, ń ò ní understand rẹ̀.
Qala ya
Ìwà ń pè wọ́n sí pé Ọlọ́run Ọlọ́run rèé o, ó tún wọ̀ padà, Ọlọ́run tún rèé o, òun náà tún wọ̀. Ńgbà wá di pẹ́lẹ́ kẹta náà wọ̀ lọ́padà wá pé ogun wa pé ogun yẹn wá.
Inni bari'un tushriku.
Mẹ́ẹ̀má ta ẹ̀nẹ́ bá rí omi má tó sì rìkú náà ẹ̀rí gbogbo ẹbọ tá à ń ṣe yìí, èmi ò ní bá yín ṣe ń wo, èmi ní bá yín ṣe mọ bọ́pá bọ́sẹ̀ kú ò fún yín, èmi ní bá yín ṣe bọ́ ẹ̀ní.
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا.
Èmi dájú mi kọ ọba náà, ọba tó jẹ́ pé fátọ́ra zamawati, òun ló dá sánmà wal arda hanifa, òun ló dá ilẹ̀ ẹlẹ̀. Mọ́ dájú mi kọ́ lẹ́ni tí ó má pọnran gàdá yìí ní sóòsà wà má àná minal mushrikin. Èmi ò ní sínú ẹ̀yẹ ẹlẹ́bọ yìí ní báyìí ń ṣe pọ̀ o, àníjọ ṣe pọ̀.
Wahajjahu qawmuhu.
Àwọn àjọ rẹ̀ wọ́n wá ń bá a ṣe fàǹfà, wọn ò gbà fún bí tí ń wí làwọn náà ń wí, wọ́n wá jọ ń lọ́ra wọn pẹ̀lú àwọn àjọ rẹ̀.
Qala.
Ibrahim wá sọ pé
Atuhajjuni fillah.
àtọ̀hájú ní fìlà ṣé ní òun ní sẹ́dà àbí òun ní sẹ́dà?
Naam.
Àtọ̀hájú, farabalẹ̀, àtọ̀hájú nà ní.
Tuni.
Àtọ̀hájú nà ní ni àmọ́ torí núùnù méjì wọn, wọ́n tún máa tì í bọ̀ bẹ́ẹ̀, àwọn náà wà máa ṣe bẹ́ẹ̀, wọ́n ti núùnù ní bọ̀ bẹ́ẹ̀ àbí wọ́n ti bọ̀ bẹ́ẹ̀ torí pé tàwálì alamzal ni. Àmọ́ tó bá àtọ̀hájú nà ní bákan náà ni, àtọ̀hájú ní bákan náà ni, àtọ̀hájú ní fìlà. Ẹ máa bá mi ṣe fàǹfà nípa ọba tí mo mọ̀ tẹ́yìn ọ̀mà, ọba tí pani tí jí ni, ọba tí múni tí gbani, ọba tí lani tí kúnni tí kẹ́ni tí ṣàánú ẹni, ọba tó ṣàánú mi, ẹ wá ń bá mi ṣe fàǹfà pẹ̀lú ọba náà. Wà kọ́dí àdáni. Ọlọ́run ti fèmí mànà náà.
Wala akhafu ma tushrikuna bihi.
Àtòrùn tẹ́ ń pè lọ́lọ́run, àtòsà tẹ́ ń pè lọ́lọ́run, èmi ò bẹ̀rù wọn.
Illa
An yasha rabbi, illa an yasha rabbi shay'a. Àbí tó bá wọ Ọlọ́run tí ó bá fi nǹkan ṣe mí lókù, kò sẹ́ni kan sí dání kọ́ fẹ́ nìkan ṣe. Mbọ̀ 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 mbọ̀, ó ní kò sí dání kọ́ fẹ́ nìkan ṣe.
Ìrànlẹ́ Ọlọ́run pé.
Dadi, I'm very sorry, ẹ̀yin kí n bá wí, àmọ́ gbogbo ẹ̀yin wojú wọ́kọ̀ wọ́kọ̀ yìí, ẹ wá ń pe òun lọ́rọ̀, ẹ̀ ń pe ẹ máa ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ sìn ẹ̀ ń bá mi hágìw.
Illa.
Ní bẹ̀rù, ìbẹ̀rù ọ̀sá yín, ìbẹ̀rù gbogbo ń tẹ́ kójọ yìí. Ibrahim ń sọ bẹ́ẹ̀.
Yàṣà.
Kò sí ní tí wọ́n fi mí ṣe àfin tọ́lọ̀ ń bá fi mí ṣe lókù.
Wasi'a rabbi kulla shay'in ilma.
Ìmọ̀ Ọlọ́run ọba lọ́rọ̀ kiri ká gbogbo nǹkan.
Afala tatadhakkaru.
Ẹ̀rọ orí kẹ tètè rántí kọjú tó lọ mọ́ yín lọ́wọ́.
Wa kayfa akhafu ma
Wa kayfa, wa kayfa, báwo ni ó ti jẹ́ ẹsẹ̀ lè máa expect wípé àkáàfù máa àṣírákìtùn, àkáàfù máa àṣírákìtùn, ẹ wà máa ẹ máa rò pé ẹ máa bẹ̀rù òòṣà yín, ń bẹ̀rù Ọbàtálá, ń bẹ̀rù Ṣàngó, ń bẹ̀rù Ọya, káfi wí àwọn èyí tí ń bẹ̀ yà yìí, ń bẹ̀rù gbogbo àwọn òòṣà tẹ kójọ yìí, èyí bẹ̀rù fẹ́gbẹ́ yìí, ń bẹ̀rù ẹ̀, èyí tó ṣe èyí tó lọ́gọ̀ọ́ lẹ́yìn yìí, ń wà bẹ̀rù ẹ̀.
Akhafu ma.
Èmi ò lè bẹ̀rù òòṣà yìí. Ẹ̀yin fẹ́ kí n máa bẹ̀rù òòṣà tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ fi ń dẹ́rù bà mí. Wala takhafuna annakum ashraktum billah. Ẹ̀yin ò sì bẹ̀rù pé ẹ̀ ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, kọ́lọ́run mú yín. Ẹ bẹ̀rù ọba tẹ́ ẹ̀ ń ṣẹbọ pẹ̀lú ẹ̀. Ẹ wá ní kí n máa bẹ̀rù òòṣà yín, ẹ̀yin ní bẹ̀rù ẹ̀.
Ma lam yunazzil bihi alaykum sultana.
Gbogbo ń tẹ́ ń sìn tọ́jà pé wọ́n bá bí yín pé kílẹ̀ rí, báwo ni wọ́n ti ń ṣiṣẹ́, ẹ lè ròyìn wọn, ẹ lè ròyìn wọn, ẹ ní evidence lérí ń tẹ́ ń ṣe yìí.
Fa ayyul Ahaqqu bil amni.
Fariqayni. Inú ọ̀sà yín àtẹ̀mí tí ń pe Ọlọ́run, talẹ́ni tó ní, talẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ìfọ̀kànbalẹ̀ nínú wa?
In kuntum ta'lamun.
Inú ọ̀sà yìí àtọ́lọ́run, talẹ́ni tó ṣe fọkànbalẹ̀ sí? Kò tà sọ yẹ pé bẹ́ẹ̀ bá sun náà nìsín kò ní wí nǹkan kan.
Masha Allah.
Ṣé wàtílíkà hujjatuna àbí.
Alladhina amanu.
Alladhina amanu, ọ̀rọ̀ Ibrahim ni ó pé ẹni ọba gbọ́rọ̀ ń gbọ́, walamu yalbisu imanahum bisulmi, ẹni tó gbọ́rọ̀ ń gbọ́ tó jẹ́ mùmínì òdodo kò wá fi àbòsí bọ ìmánì ẹ̀. Kí ni súlùmù ni? Òun ni ṣíríkù. Ibi tí súlùmù tú tí túmọ̀ ṣíríkù nù. Kò wá fi ẹbọ, kò fi ro ìmánì rẹ̀ pọ̀. Ulaika lahumul amnu wa hum muhtadun. Ọ̀kẹ́ àyèmáyé wọn, àwọn wọn ní ìfọ̀kànbalẹ̀, wa hum muhtadun, àwọn ni wọ́n sì mọ̀nà tán, wọ́n wà lójú ọ̀nà Ọlọ́run. Ibrahim sọ bẹ́ẹ̀ fún wọn lẹ́yìn ìgbà tó láàlì wọn tán, ó wá fi hàn gbà. Ọlọ́run wá ní wa, Ọlọ́run wá ní wa, ìwà anábì wọn ní ròyìn fún báyìí, ọgbọ́n wọn ní sọ fún anábì lóhùn gbọ́ wa tilka hujjatuna.
Wa tilka hujjatuna.
Evidence àwọ̀ Ọlọ́run rèé.
Atayna Ibrahima ala qawmihi.
Ah, Ọlọ́run mọ̀ ọ̀rọ̀, Ọlọ́run sọ̀rọ̀ púpọ̀.
Wa tilka
Kò sí ọ̀rọ̀ mú àfarabalẹ̀ fà, kò sí gbogbo ọ̀rọ̀ ẹ̀dá tí ń bẹ láyé kí wọ́n pa gbogbo ẹ̀ pọ̀, kò tó gbólóhùn kan Ọlọ́run.
Allah.
Ọlọ́run, ẹ wo ọ̀rọ̀ 1540 kíláwá yìí tá nàbì kú, ìjírà nàbì 47 years, 1547 years ní ọ̀rọ̀ yìí lọ́rọ̀ ti sọ̀kalẹ̀ báyìí. Ọ̀rọ̀ yìí wá sọ̀kalẹ̀ láti ọdún yẹn títí dòní. Gbogbo ẹni wọ́n sọ̀rọ̀ láyé lẹ́yìn ìgbà náà, ọ̀rọ̀ wọn parí, ọ̀rọ̀ Kùránì nìkan ló kù.
La ilaha illallah.
Kò sí ọ̀rọ̀, kò sọ̀rọ̀ àbí ọ̀rọ̀ ọ̀dà tó wọ́n gbogbo ọ̀rọ̀ kó wá ti parẹ́, Al-Kùránì nìkan náà ló ṣẹ́kù.
Nbo.
Bí gbogbo àwa tá à ń bẹ yìí náà bá tún parẹ́, táwọn yẹn bá tún dé, Kùránì ó tún bá wọn lò gbà.
Masha Allah.
Tó máa ṣe déédéé ní ṣẹlẹ̀.
Yọ máa tún ṣe déédéé tí ó máa ṣẹlẹ̀ lásìkò tiwọn náà.
Allahu akbar.
Ẹ wù nǹkan bá.
Iyakumullah.
Kí la fẹ́ lò ń bẹ̀ kọ́sìm? Wà tílíkà hujja ń bọ̀ fà, tílíkà hujjatuna, tílíkà hujjatuna. Gbogbo òjíṣẹ́ tí ó bá jíṣẹ́, gbogbo àfáà tí ó ṣe wáàsí, bọ́lá wọn bá fún ní hujja, ẹnìkan ò ní tẹ̀lé.
La ilaha illallah.
Àbíkọ́ lọ́wọ́ fún ní hujja.
La ilaha.
Sẹ́rí hujja yìí,
Na'am.
òun ló jẹ́ Ibrahim ní èèyàn méjì. Bí ó bá ṣe hujja yìí, kò ní lé èèyàn méjì.
Lérí asán ní ọjọ́.
Gbogbo wàhálà tí Ibrahim ṣe yìí, èèyàn méjì gbé lọ́gbà fún un, àmọ́ hujja yìí náà ló jẹ́ èèyàn méjì wọn gbà. Tí ó bá ṣe hujja òun, Ibrahim nìkan ní ọ̀dà wáyé, yóò sì dá lọ fún rẹ̀.
Allahu akbar.
Yóò adágbà tọ́lọ́wọ̀n wọn.
Akramakumullah.
Kọ́sìm, èèyàn méjì wọn lọ́gbà fún Ibrahim, òun ni ìyàwó rẹ̀ àtànábì Lúùtù.
Allah.
Bẹ́ẹ̀ni, ìyàwó Ibrahim àtànábì Lúùtù, àwọn méjì tó gbà fún náà nù rẹ̀. Lúùtù ò tí dànábì, Ìgbà fún Ibrahim tí Lúùtù tẹ̀lé, tí ọ̀rá lomi tẹ̀lé má ni Lúùtù fi gé ní nùbúwà tiẹ̀.
Masha Allah.
Ọlọ́run fi compensate, ó fi nùbúwà compensate ànábì Lúùtù ní pé ọ̀dà ìwọ́n náà yẹn náà wọ́n náà ń sẹ́ wọ́n máa jó òun nìkan kọjá yìí méjì. Oh.
Akramakumullah.
Àmì lòun náà ló jẹ́ ọmọ àmì ló fi gbà fún gbogbo ẹni ọba ara mi tí ọba tẹ̀lé ẹ má bàjá, òun ọ̀já mi látọ̀dọ̀ Ọlọ́run wá ni àmì ní dá mi mà.
Hayyakumullah. Nígbà tó pa Àwọn ọmọ ńkọ́?
Àmì ní màmì. Ẹ
Àwọn ọmọ méjì ńkọ́, Ismail àti Ishaq?
Kèékà wọn àánú ẹ̀ wáyé.
Akramakumullah.
Ọgbọ́n táwọn wí ni bí ìyàwó ọba gbà fún, tí Lúùtù ọgbà fún, ìmọ̀ náà ti bímọ.
Masha Allah.
Àbí ẹ Àníkọ́ níyàwó ọgbà fún àbúrò ọmọ bí Lúùtù ṣe jẹ́ ni Haruna tí ń jẹ́ ọmọ ìyá Ibrahima.
Ọ̀rọ̀ ni.
Haruna yẹn pẹ̀lú Ibrahima, bàbá kan ló bí wọn, ìyá kan ló bí wọn. Haruna àwọn ló bí Lúùtù, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ni náà lànà bí Lúùtù.
Hayyakumullah.
Ókè, bí ọba wá sí pé ogun àyè gbà fún ẹ, dákun torí Ọlọ́run, bóun ni Ibrahim ó ṣe lérí pamọ́? Kò ní lérí pa. Bí ọba yìí ti lérí pa, tíyàwó rẹ̀ ọba gbà fún jọ́ náà, kọ́ padà di pé wọn àtìyàwó rẹ̀ wọ́n fẹ́ra wọn. Sára gbà fún kún tó fẹ́ra wọn ni. Tí ọba gbà fún, ó ti bá wọn, bóun ni ó ti fẹ́? Tí ọba wá fẹ́, bóun ni àwọn àǹbíyáwó ti wá? Bóun lànà Muhammad ti wá?
Sallallahu alayhi wa sallam. Masha Allah.
Kí ló wá fi géènì àwọn méjì tá a wí? Òun náà ní hujja.
Jatu.
Gbogbo ẹni ọba ní hujja láyé tó ní evidence, kọ́dà báwọn èèyàn ọba gbà fún wọn, máa sọ lẹ́yìn wípé ó lé evidence bọ́ mi gbà fún onígbèraga.
Masha Allah.
Ọ gbọ́.
Akramakumullah. Wọ́n sọ lẹ́yìn ẹ̀.
Àní ọ̀rọ̀ ogun àbá yẹn ó máa kéwú.
Lọ́wọ́ original.
Ó máa kéwú, mo gbádùn àfa yẹn, ó máa kéwú, ó dẹ̀ mú ẹ̀rí yẹn wá ẹ̀rí, àmọ́ mi láìkẹ̀, ó ní gbèraga. Àyè mi láìkẹ̀, ó lè sọ̀rọ̀ jù.
Akramakumullah.
Àyè mi láìkẹ̀, ó lè bí èbú.
Hayyakumullah. Bàbá ó dà ń bẹ.
Ẹ̀hẹ́n, pé ó ti fẹ́ràn èbú jù, èbú yẹn ní ojú láìkẹ̀ bọ̀, ó máa kéwú, ó dẹ̀ ó ẹ́ ó dẹ̀ ó dalẹ̀ nù mo wà.
Àwọn àtàfà àwọn alágbájá wọ̀ bàtàrà.
Bọ̀ wọn àtàfà yẹn ó ti lè.
Èmi náà gbà tiẹ̀.
Àmọ́ ẹnu wípé ń sọ wípé ó rí, ó ní evidence lọ́wọ́, prestige gan ni, prestige nu Ọlọ́run ní máa wá fún yàn ní hujja.
Watilka hujjatuna.
Wàtílíkà hujjatuna, ha evidence àwọn Ọlọ́run rèé, àtàyìnà Ibrahima ala qaumi, èyí tá a fún Ibrahima wípé kó fi dájú káwọn àjọ ẹ̀, nàrẹ̀fà ń dárájà tí máa ń lẹ́sà, àwọn Ọlọ́run là á gbé ẹni ọba wò wá ga.
Rabbaka hakimun alim.
Ọlọ́run ọba rẹ, ọba ọ̀jọ̀gbọ́n ni, ọba onímọ̀ ni. Èyí ò ló bá wọn níbi tó ti ọ̀rọ̀ tàwọn kàwákìbù nù ayé bẹ̀ kọ́.
Akramakumullah.
Ọ̀yá wa bá ń lọ síbi Suratul Anbiya ìkọlùkù àbí èyí tí ń pé ìdíkọ́ lálẹ́ àbí máa.
Qad atayna Ibrahima rushdahu min qabl.
Ọ̀yá jẹ́ ń kéwú, jẹ́ ń túmọ̀ kéwú fún mẹ́rin, ẹ̀yà tún kéwú mẹ́rin.
Na'am.
Kọ́sìm.
Akramakumullah.
Ètò àyà yìí fún ọ nísìn.
Ké.
Wọ́n wá fi ṣe déédéé ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, torí dìrásà ni n tà ń ṣe yìí.
Hayyakumullah.
Gbogbo oníkéwú náà máa tẹ̀lé, àtẹnitọ́ máa jù wá lọ, wọ́n tẹ̀lé bẹ́ẹ̀.
Hayyakumullah.
Ẹni wọ́n máa jù wá lọ, ó sì gbà wípé bẹ́ẹ̀ kò ti rí nù ni, àbí tí ó bá sí lójú ọ̀nà lókù. Mo sọ pé Ibrahim ò tó 40 years tọ́lọ́run fi ránṣẹ́, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Kètógójì ọdún tọ́lọ́run fi ránṣẹ́, àyè bẹ́ẹ̀ kọ́?
Na'am.
Ọlọ́run wá wípé walaqad atayna Ibrahima rushdahu min qabl. Nbọ sínú rushudi.
Na'am.
Sínú buluk ó yàtọ̀ fún sínú rushudi.
Na'am.
Sínú rushudi, alaysa minkum rajulun rashidu, sínú tílà aka yìí máa sọ̀kalẹ̀ yẹn yẹn 40 years wọn àti sínú kílẹ̀ ń pè ashud, sínú la ashud, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni 40 to 50. Ó ti yẹ báwọn arba'ina sana, òun ni sínú rushud, òun náà ni sínú la ashud. Ó ti yẹ báwọn ìgbà wọn ni làákà yọ ẹsẹ̀ máa tú ọ̀ yẹn yẹn pátápátá. 40 ọdún làákà yìí máa balance yẹn yẹn.
Ní fi ń jásí pé ibẹ̀ ní máa gbé àwọn máa fọlọ́run fi máa tájẹ́tì ìgbà àwọn ànábì ǹdẹ́ ńbẹ̀, làákàyè wọn ó ti pín yányán débi pé bẹ́ẹ̀ bá jù sí àyàn lọ, bẹ́ẹ̀ jù sí àyàn lọ, bẹ́ẹ̀ jù sí àwọn, kò sí bí làákàyè ẹgbẹ̀rún bá dààmú wọn, sangirisi làákàyè wọn dùn ní 40 years. Wabna arba'ina ma alayhi kalam. A fool at 40 is a fool forever.
Forever.
40 yẹn wá ní sínú rúṣúdì.
Na'am.
Ọgbọ́.
Akramakumullah.
Kí náà gbé sínú rúṣùdì ní sínú ọjọ́ eré èjì tí làákàyè máa balance yẹn tí làákàyè ó ti mature pátápátá iná ní 40 years, ayé bẹ́ẹ̀ kọ́?
Na'am.
Ọlọ́run wá ní wàlàkọ́dé àtẹ́yìnà Ibrahim rúṣìdàhù min kọ́bìl, àti fún Ibrahim ní mature age sẹ́yìn kó tó péye age wọn. Òun nù ní.
Akramakumullah.
Oh, ọsùn tẹ̀lé mi.
Àgbọ́yé. Àgbọ́yé bàbá.
Òun ní ó fi lọ min kọ́bìl.
Àgbọ́yé.
Min kọ́bìlì an yabuluga sinnahu, àti fún ní rúṣùdì rẹ̀, àti fún n tán pé rúṣùdì ní mature àbí mature kan ní kí làákàyè mature.
Naam.
Mature age, àti wá fún Ibrahim ní mature age yẹn min kọ́bìlì fi sigari hi min kọ́bìlì an yabuluga sinnal kibar.
Masha Allah.
Kó tó di wípé yóò di 40 years láti fún un ní làákàyè 40 years láti kéke nígbà tí ń bẹ ní fàtà.
Hayyakumullah.
Náà a máa farabalẹ̀, a máa yọ àwọn àyè kọ̀ọ̀kan bẹ̀ fún ẹ̀yẹ́ máa kéwú tẹ̀ ń bẹ́ nkalẹ̀ àtàwọn máa kéwú mi ti ń gbọ́ wa náà láti máa ma àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí ń bẹ nu ẹ̀ wọ́lọ́mọ ẹ̀kọ́ nú àwẹ̀ náà.
Àwọn ẹ̀kọ́ náà wẹ̀. ولقد آتينا إبراهيم رشده من قبل.
Àti fún Ibrahima ní làákàyè tó mature kó tó dé age mature age.
وكنا به عالمين.
Wa kunna bihi alimin. Àwọn Ọlọ́run là á sì ń kọ́, àwa là á fà rẹ̀, àwa là á sì má, àwa là ń tẹ̀lé, àwa là ń sìn lọ.
إذ قال لأبيه وقومه.
Ìgbà tó wá lọlé bá bàbá rẹ̀ àtàwọn àjọ ẹ̀.
ما هذه التماثيل التي أنتم لها عاكفون.
Èwo ni àwọn tamasil, àwọn ère, àwọn òòṣà allati antum laha akifun, antum laha akifun.
التي
Ẹ̀wọ̀n kan antum laha akifun kọ̀ pé antum laha ta'budun. Tó bá yẹ pé ta'budun náà ni wọ́n lè sìn kó tó lè sùn. Antum laha akifun náà ẹ̀ ń sùn tì, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ tẹ́ bá fẹ́ sùn, ẹ tẹ̀ bàtí lọ́rùn, ẹ jọ wà nulẹ̀, ẹ jọ máa sùn. Èyí ṣe tó yẹ pé tẹ́ bá fẹ́ sùn ẹ̀ ń gbó sàásùn wọ bàbá mi. Ah, ìwọ náà wọ abọ́ rẹ̀. Ah, ìwọ ogun tó kí. Ah, èyí ṣe àṣìpa abọ́ rẹ̀. Èyí ṣe tẹ̀ ń gbó sàásùn tẹ̀yìn àtò sáwájọ́ ń sùn nulẹ̀.
قالوا
Wọ́n bá da Ibrahim lóhùn.
وجدنا آباءنا لها عابدين.
Wàjádínà bá hànà làábìdì. Má bínú, tọrọ àǹkọ́ máa wọn ni. Má bínú Ibrahim, kò yí ọ ni. Wàjádínà bá hànà làábìdì náà, àwọn bàbá wa ni wọ́n ń sìn nígbà bàbá àwọn kú làwọn jogun rẹ̀. Àwọn bàbá bàbá àwọn tí ń sìn bọ̀ wá kó tó kan àwọn tó wọ́n náà bá aláyé ni abíọ ọba ni.
قال
Ní Ibrahim bá ń sọ pé
لقد كنتم أنتم
lakọ́dí kuntum antum, ẹ̀wọ̀n nǹkan, lakọ́dí kuntum antum tawkidu nù ni.
أنتم حياكم الله.
Bí nǹkan méjì, bí màánà méjì bá pàdé, ó ti bá wọn yóò mọ àkádà ọ̀rọ̀ ni.
لقد كنتم
Ẹ̀yin bẹ́ẹ̀ ti rí nù ni.
أنتم وآباؤكم
Ẹ̀yin yìí àtàwọn bàbá yín tí wọ́n ti lọ fi dọ̀la lè mọ̀ bí. Inú ìsìnà tó fojú hàn lẹ wá, mistake lẹ ṣe, ẹ̀ta lẹ́ mísì róòdù sẹ́. Gbogbo eléyìí tẹ́ ẹ gbé kalẹ̀ yóò lè ṣe nǹkan kan.
قالوا
Wọ́n bá dá Ibrahim lóhùn wípé
أجئتنا بالحق
ṣé ìwọ Ibrahim, òdodo ló mú wá bá wa ni?
أم أنت من اللاعبين؟
Àbọ̀ ń bá wa ṣeré, kákéré jáde kájọ máa ṣeré.
قال من ربكم؟
Ibrahim sọ pé Ọlọ́run ọba yín, òun náà lọ́lọ́run ọba tó dá sánmà, òun náà ló dá ilẹ̀ ẹlẹ̀,
رب السماوات والأرض الذي فطرهن.
Òun ló dá àwọn akíní igi tẹ́ ẹgbẹ́ lérè yìí, bọ́lọ̀ ń lọ dá gbogbo wọn. Ẹ̀rẹ́ yìí tó dúró tí ń wò mí tó sojú kan, ojú kan ń sun mi, ọ̀kan ń ṣẹ̀jẹ̀.
Èyí tó sojú rogodo kẹ́yìn mi yìí, òun ó sojú rogodo kẹ́yìn mi sẹ́rẹ́ èyí tí ń wò yìí, igi tẹ́ ẹ fi gbé, Ọlọ́run ló ní igi ọ̀hún. Àmà tẹ́ ẹ fi gbẹ́ eléyìí tó ṣe rí kulubọ̀ yìí, ẹ̀rí nǹkan ẹ wá pa rẹ̀, ọ bẹ̀rẹ̀ sí í bú wọn. Ó ti bá Ọlọ́run ló dá àmà tẹ́ ẹ fi mọ wọn, ọba tó wá dá ọmọ tẹ́ ẹ fi mú wọn nì.
وأنا على ذلكم من الشاهدين.
Èmi gan mo jẹ́rìí Ọlọ́run pé òun ló dá gbogbo àwọn òòṣà yìí.
Watallahi.
Ó ní mo fọlọ́run búra.
La'akidanna asnamakum.
Làákìdánà àdínàmàkún. Àmọ́ ọ̀rọ̀ yìí, làákìdánà àsìnàmàkún, ọ̀rọ̀ yìí kò sọ ọ́ lójú wọn.
حياكم الله.
Ọ̀gbọ́.
أكرمكم الله.
Ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni gbà tó kú lọ́dọ̀ wọn tán, lọ́wọ́ wọn ń lọlé lọ́wọ́ ní wàtàlá.
Watallahi.
Ọ̀gbọ́.
حياكم الله.
Tó bá jásí pé ojú wọn lọ́wọ́ fi sọ ni, wàláhì ni ó lò.
حياكم الله.
Ọ̀gbọ́.
أكرمكم الله. Ọlọ́run yára ní gbẹ́ta torí rẹ̀ ẹ̀ dọ̀míìrù kún wáńgọ́. Dọ̀míìrù kún.
Ẹ̀yà wọ́n kọ́ sí mú la tún sọ̀rọ̀ lọ yìí.
أكرمكم الله.
Ah, èyí ń pọ̀.
Ilé ìsojú wọn ló ti.
Èyí ń pọ̀. Ìjọ ọmọ yìí pé wọ́n máa Ọlọ́run wọn máa lo dọ̀míìrù jámùwù fún mufrad.
حياكم الله.
Ẹ́ àti kọjá ń bẹ̀ lẹ́ẹ̀kan, wàkúnná bí kíní kan Àlìmí, wàkúnná bí hi Àlìmí.
أكرمكم الله.
Ọlọ́run ní sọ̀rọ̀. So ta dọ̀míìrù yẹn, wọ́n á máa lo dọ̀míìrù lil ghaib, dọ̀míìrù al-hadir lil ghaib wà dọ̀míìrù al-ghaib lil hadir. Ó ti yé báwọn. Ọ wà nọkọ ìdá tó sì dáa púpọ̀. Ah, Ọlọ́run lóòótọ́ pọ̀ ní Al-Qur'ani tá a bá ń kàn yín máa ṣàlàyé fún ọ.
أكرمكم الله.
O ti báwọn ìyẹn máa sọ pé wọ́n náà máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé bàbá kò mẹ́tàn láì gbogbo kìíní yóò ní bàjẹ́, ó sì ní jí wọ́n gbọ́. Sẹ́ ẹgbẹ́ bá gbogbo yóò àwọn àgbà tó fèsì ẹ̀ wọ́n rí ẹ́.
Lọ́dọ̀ àwọn kà. Ó kọ́mọ̀ lọ́dọ̀ àwọn kà.
Ọ̀dọ̀ ẹ̀ gbogbo kìíní tẹ́lẹ̀ kó jọ gbogbo ẹ̀ ní bàjẹ́ nísìn, n ò sì ní gbọ́.
Allahu akbar.
Dọ̀míìrù mukhatoba nù ni.
Watallahi.
Tàláì, èyí ò ní wípé mo fọlọ́run búra, làákìdánà àfínàmàkún. Kí ló fà á tó fi mọ̀ bẹ́ẹ̀ yẹn tó tún kéwú fún ọ kó lè bá a mọ̀ wípé kò sọ̀rọ̀ òun lójú wọn.
Na'am.
Alukurani dùn púpọ̀, kurani dùn bọ́lọ̀ ń bá fún yàn ní fáàmù alukurani gbọ́, gbogbo nǹkan ló ti bùn yàn.
Allah. Masha Allah.
Mufaddal yẹn wá tu tó fi mọ̀ wípé kò sọ lójú wọn. Òun ni wípé ìgbà tí wọ́n padà dé, wọ́n ní man fa'ala hadha bi alihatina, tó bá yẹ kó bá sọ lójú wọn, ò ní béèrè pé tá ń ṣe léyìí.
Masha Allah.
Ó.
Akramakumullah. Àgbọ́yé.
Ọkà ìbọn kan sálẹ̀.
Àgbọ́yé.
Tó bá yẹ kó bá sọ pé lójú wọn pé ń sì ba òòṣà yín jẹ́, nígbà tí wọ́n bá dé, wọn sọ Ibrahim wíwẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ní tí wọ́n wí nù. Nígbà wọn darí dé tó padà bá wẹ̀ jẹ́, wọn ni ah, tá ń sàwọn òòṣà wa báyìí. Èyí ló fi mọ̀ pé njọ́ tó sọ ọ̀rọ̀ yìí, kò sọ lójú wọn, èyí kan sọ lọ ní kọ́ọ̀sì bó ti rí nù ni.
Làákìdánà asnamakum.
Ó ní ba gbogbo òòṣà yín jẹ́ pátá, ń sọ lẹ́yìn wọn ni.
Ba'da an
Wà ló mú dìbìrì gbogbo yín bá kú òǹlé tá tẹ̀sí ńlé tá.
Faja'alahum juzazan.
Wọ́n wá kú ńlé, fàjà alahun jùzáza, lọ́wọ́ aṣọ gbogbo wọn di ọsọ wọn di yẹlẹyẹlẹ ńlẹ̀ẹ́lẹ̀. Ọsá wọn láàké, ọba gbogbo, ọyọ apá omi, ó fi àáké sá ojú omi, ọkọlà fún mi, ọká ẹsẹ̀ omi, ọsá làlà ṣe gbogbo wọn níbi tí gbogbo wọn máa sọ rẹ̀ sí, torí kó wá máa lè gbé ńbẹ̀ lọlé, kó wá ti lẹ́ẹ̀kọ́ tiẹ̀ máa la wọ́n bá fẹ́ lè sùn lọ́n kálukú ọ̀nà ọ̀gbìn kẹ́ Ọlọ́run wọn ń sùn tí wọ́n nù.
Allahu akbar. Illa kabiran lahum.
Ọwọ́ akú èyí tó jẹ́ ti bàbá bàbá ẹ̀gbọ́n bàbá rẹ̀ tí ń jẹ́ olórí wọn, òòṣà tiẹ̀, ère tiẹ̀ ló òun ló tóbi, òun ó jòkó bí ọba báyìí.
La'allahum ilayhi yarji'un.
Ẹ̀mí kí wọ́n fẹ́ ló ń bẹ̀ ni pé ọ wá mú kínní àáké tí yẹ sá gbogbo ẹ̀ kọ́ yín òun ní lọ́rùn. Ibrahim bá lọ lé lè sùn tiẹ̀. Now
Qalu.
Qalu.
Ìgbà tí wọ́n dé, wọ́n wá ń panu pọ̀ wípé hadha bi alihatina.
Man fa'ala
Barakallahu fika ya mufaddal. Ibi tó ti Abdulkadir, ibi tó ti mọ̀nù wípé wọn ò mọ̀ sí, àṣírí ti tú láti bẹ̀rẹ̀ pé wàtà láìla ákì dáná àṣìdámà kò wọ́n wá ní talẹ́ni tó ṣe báyìí fún àwọn òòṣà wọn tó lálà sí wọn báyìí.
Innahu lamina zalimin.
Ẹni wọn alábòsí yẹn ni kì í sùn yẹn dáadáa.
Qalu.
Wọ́n bá sọ wípé ń bọ̀.
Sami'na fatan.
Ń bọ̀. Ọkùn àwọn kan nígbà tí Ibrahim wọlé ọgbọ́.
Ayakumullah.
Àwọn kan àwọn rí táwọn ọba wọn lọ́jà kò tí bá wọn àti Ibrahim wọlé nígbà wọn ogun wọn ti jáde hàn wọn lè mà ń ṣe gbá ogun wọn ní bàjẹ́ wọ kìnìún ni tí ń bú wọn ń bú àwọn òsàn yìí sì ń fọ́ wọn láàkí. Àwọn yìí wọn wá jáde pé ah, èwo lọ́sẹ̀lẹ̀? Wọn ni wọ́n sì wọ́n bá òsà wọ́n bó òsà jẹ́ o, wàhálà dé o, wọ́n ti bòsà wọn jẹ́ o. Wọ́n ni ah, òun gbọ́ fàtà, wọ́n gbọ́ ọ̀dọ́mọdé kan
Yadhkuruhum.
ni mo fi sọ fún wọn wípé kèkó 40 ọdún wọn èlò fàtà fógójì ọdún. Yẹ̀dìkúrù hún òun gbọ́ tí ń dákọ̀ àwọn òòṣà yẹn, tí ń dákọ̀ wọn, ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, ń sì ń kan wọn kan lérí. Yòókọ́ làwọn Ibrahim ni wọ́n ń pè ọmọ ọ̀hún, ọmọ ọ̀dà kan, ọmọ àbú ẹ̀gbọ́n eléri náà ni Ibrahim wọ́n ń pè.
Qalu fa'tu bihi.
Wọ́n bá pàánù pọ̀ wípé fa àtúbì àlà àyúnìnàṣì. Ẹ lè mú wá, ẹ lè mú wá, ẹ mú wá sí, ẹ mú wá sí gbangba ilé bẹ̀rẹ̀ wa.
La'allahum yashhadun.
Bóyá tẹ̀ ẹ bá mu làálàhùn yẹn ṣe àdùn afẹ́ kí gbogbo òlú rí n tó ṣe. Fàtúbì àlà àyúnìnà, ẹ mú wá ta gbangba, ẹ mú wá fìdí, làálàhùn yẹn ṣe àdùn náà kí gbogbo àwọn èèyàn orí n tó ṣe.
Qalu.
Wọ́n bá sọ wípé
Anta fa'alta hadha bi'alihatina ya Ibrahim.
Barakallahu fika ya Qasim, barakallahu fika ya Qasim, barakallahu fika, barakallahu fikum ajma'in. Ìgbà tí wọ́n mú Ibrahim dé, wọ́n bá panu pọ̀, wọ́n bá pè síwájú gbogbo olú ló péjọ pé ha, wọ́n ní Ibrahim abóṣà jẹ́ ẹjẹ́ lọ o, nkálukú ń lọ, òfófó ti wàá ti pẹ́.
Hayyakumullah.
Ńgbà àwọn adébẹ̀ tí gbogbo kó wá débẹ̀, àtẹnu mú bòdé, àtẹnu mú lábàdì, ó ti yé báwọn ọgbọ́n bá débẹ̀ ntakọ bí ni pé à ń tàfà àlìtà ha bá bẹ̀ àlẹ́ hàtìnà ìgbọ́ wọ́n lọ fọ́ nǹkan mọ́ àwọn òòṣà wa lérí tọ́ lálà sí wọn báyìí.
Qala.
Ṣé wọn náà nù àbí? Ibrahim bá ọba gbogbo ẹ̀ wá ní a èmi Ibrahim èmi àwọn afọ nǹkan mọ́ àwọn òòṣà lérí àwọn ọlọ́run yín lérí pínrín kèé sèmi.
Bal kabiruhum.
Bal fa'alahu. Òun tiẹ̀ wọlé pé òun fẹ́ wá, òun wọlé pé òun wá bàbá ni dádì ẹ̀yin mo ní ń wá. Ńgbà mo sì débẹ̀ bí n ṣe ń wò ó ní tí ẹni tó jẹ́ àgbà tó jẹ́ ti ẹ̀yin bá mi ti ọ̀gá tó jẹ́ ti yín, ó ní bẹ́ẹ̀ ni òun mú ọlọ́run yín, òun mú orí tí àmọ́ tí gbogbo wọn ṣe fún ọ̀gá lọ́wọ́ bá mú àáké, òun mú orí tí ń fi àáké sá gbogbo wọn tó ń gbọ́ fi àáké sá wọn tán.
Kabiruhum hadha.
Bí n ṣe ń wò ó ní wọ́n fa àáké kọ́rùn padà, wọ́n ní ah, wonderful.
Fas'aluhum.
Ń bọ̀, ń bọ̀, wonderful. Ogun àwọn àwòrán báyìí wọ́n ní ah, òun àwọn àpárọ̀ ni fásí àlúhùn fàṣà àwọn ẹ̀yìn ẹ̀ wọnú ilé gbogbo àwọn òòṣà tẹ lọ́kàn lẹ́sẹ̀ ebẹ́sẹ̀ wọn kan wọn òòṣà kan lẹ́nu, èyí tó kẹ́ lápá ebi wọn òòṣà kan lẹ́nu, ẹ lè béèrè lọ́wọ́ wọn pé ta ń kán wọn lẹ́sẹ̀, ta ń kán wọn lápá, nkánú yẹn ti kú náà. Ibi tó ti parí ẹnu ni ibi tẹ́ ti mọ̀ wípé èyí tó ṣe òun àwọn èèyàn ní Ibrahim wọn lọ parọ́ ni, irọ́ kọ́ pa, ó fi wọn sawẹ́wà ni. Ẹ ẹ àtàṣe barakallahu fika, ó fi wọn sawẹ́wà ni. Èyí tó fi mọ̀ ń bẹ̀ ni pé nkanu onífàṣẹ àlùhùn ẹbí wọn nkanu yẹn ti kú náà, ọba ẹbẹ ni wọn máa ń sọ̀rọ̀, wọ́n yẹ pé lóòótọ́ máa ń sọ̀rọ̀, ẹbí wọn káwò tẹ́ ti mọ̀ pé fi wọn sawẹ́wà nù, èyí ń wòye ṣe rọ. Ọgbọ́ wọn ní rọ mẹ́ta ni Ibrahim pa, gbogbo ẹ̀rọ lápadà sọ̀rọ̀ lórí ẹ̀.
Farajahu ila anfusihim.
Gbogbo Ibrahim ní ṣé n tó sọnù oníbọ̀rọ̀ ti rí ní sọ̀kọ́ Ẹbí ojú ayé náà ni ẹbí wọn wọn ní sọ máa lọlé.
Ẹbí.
Ila anfusihim.
Ọwọ́ lọlé tán farajahu ila anfusihim, ogun aráàlú ń kálukọ́ máa lọlé ẹ á tún pè yín gbà míì, ogun wọn bá fẹ́ rí korí wọn ní mítìnì mítìnì ń bẹ o, wọn bá ṣe mítìnì.
Qalu.
Èyí tí wọ́n wá fẹ̀nu kò ní wípé
Innakum antum zalimun.
Fàkọ́ọ́lù.
Innakum antum zalimun.
Antum.
Àwọn olówó fún.
Àwọn olófòófó tí wọ́n sọ òfófó fún wọn, ó ti bá wọn ní alábòsí ni yín, alábòsí ni yín. Náà.
Thumma nukisu ala ru'usihim.
Gbogbo wọn bá firi, wọn firi sọ́tún, wọn firi sósì, wọn firi gbára wọn, firi kóra wọn.
Laqad alimta ma haula yantiqun.
Lakọ̀dẹ̀ alimuta, wọn bá tún wọn bá wọn ní Ibrahim yẹra fáwọn tẹ́lẹ̀ ńgbà wọn wá tún pè é padà. Wọn ní ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan là ń rò, ṣebí wọn náà máa wí pé àwọn òòṣà yìí sọ̀rọ̀ tó wọn sọ fáwọn pé ńgbà náà kí a máa lọ lè ká máa lọ lè ká máa lọ lè bí wọn léèrè.
Qala.
Ee, ibi ó ti wá yọ sí wọn nù ni.
Qala.
Wọ́n ẹsẹ̀ wá dá wọn lóhùn pé.
Afatabuduna min dunillah.
Ibrahima ní ṣé wọn yẹ sọ̀rọ̀ wọn ni ẹ bá wọn kó wọn yẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀ fàdúgbà náà ká máa bí wọn ní tọ̀ wọ́n ẹsẹ̀ wá dé báyìí. Afata abuduna min dunillah. Ṣé ẹ máa ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run?
Ma la yanfa'ukum shay'an.
Èyí tí ó ṣe yín láǹfààní kankan.
Wala yadurrukum.
Bọ́bá rẹ̀ yín òun kọ́ fà rẹ̀ ṣe yín, bọ́bá bàbá lálàáfíà òun kọ́ lálàáfíà yín.
Uffin lakum.
Uffin lakum, sí ọ yín kó bọ̀ hàn lakum.
Uffin lakum.
Gbẹgbẹgbẹgbẹ kẹ bára dáradára kó ń bí.
Walima
Ta'buduna min dunillah. Àtẹ̀yìn àtòsà tẹ̀sìn lẹ́yìn Ọlọ́run sí ọ yín.
Afala
Ta'qilun. Afala ta ntọ́ wa wọ́n wá di pé afala ta'qiluna ọ ẹ nílà akáyì kọ́sìm.
Hayakumullah.
Ẹ kéwú tó rẹ̀ yàtọ̀ kéwú ẹ̀.
Na'am.
Àmọ̀ yọ kéwú láàrin ẹ̀.
Ó ti dánu sa.
Kèé ṣe gbogbo òòṣà tó bàjẹ́, òòṣà ń kọ́ ló bí wọn nú. Òòṣà tí Ibrahim fọ́ òun kọ́ ló bí wọn nú.
Na'am. Ké.
Tó bá yẹ pé Ibrahim ó bá sọ̀rọ̀ tó sọ yìí last yìí, wọn ò nípa wọn ó jóná. Wọn wo ti bàbá rẹ̀ máa la.
Masha Allah.
Wọn lọ mẹ́kẹ́ ní ṣe ẹ̀fílẹ̀ mẹ́kẹ́ ní ṣe. Àmọ́ ń gbọ́ ẹni wá pé ó ń fẹ́ làkún ẹgbẹ́ nu òṣìṣọ́ wọn sí ọ yìí yẹyẹ yìí wàlímà táàbùrú nàmì ndúnà àtàwọn òòṣà wèrè tẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run, tẹ́ ń sìn Ọlọ́run lẹ́yìn Ọlọ́run yìí.
Uffin lakum. Afala
Àfàlà tàkìlú àfàlà tá ìrò pé làákà yìí nọ́mà, ìrò pé nọ́mà ńlá yìí.
Qalu.
Ń bọ̀ àfà èyí ń lọ wá bí wọn ní pé ẹ́ àwa èyàn lè kán ọ̀sà wa á sè mí, àmọ́ kéèyàn ó bú wa pa ní làákà yìí à nígbà ọ sọ yìí wọn lójú wọn.
Hayakumullah.
Ó fèsì wọn dàrẹ́tì bẹ́ẹ̀, ọ wá gbá wọn lérí bẹ́ẹ̀.
Qalu.
Gbogbo wọn bá pàánù pọ̀ wípé hariku ẹ gbọ́dọ̀ jẹ́ ọ lọ ẹ mú.
Harriku. Wansuru ali.
Wanzuru alẹ́ àtàkùn. Àfi kẹ́ ẹ gbèjà àwọn òòṣà yìí, á gbèjà òòṣà. Ṣé ẹ máa pé ẹ máa kún ọkọ sọ pé àwọn gbèjà òòṣà tẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tó nínú wọn nílà káyìí mọ́ àyè bẹ̀ kọ́ lọ́sọ̀ wa ni á gbèjà àwọn òòṣà wa o, á gbèjà àwọn òòṣà wa o. Ogun ọba wọn bá fẹ́ rí korí pé á jó ná ni, àfi ká jó ná.
In kuntum fa'ilin.
Ẹni bá wà kó wọn tẹ̀lé wa kó tẹ̀lé wa lédè eléyìí.
Qulna
Ẹ̀ ń bọ̀ àbá wa dó ká tó débẹ̀ ni wọ́n bá ní kí wọ́n lọ lè kógi wa, wọ́n ní ẹgbẹ́ kòtò ẹ wo ohun tójú Ibrahim rí.
Alayhi salatu wassalam.
Etí Ibrahim fi ju gbogbo ànábì Ọlọ́run tó ṣáájú ẹ̀ àtàwọn tó kù lẹ́yìn ẹ̀ lọ́nu ni lànà Muhammad nìkan Ibrahim lọ tọrọ ká ànábì ojú wọn lọ.
Allahu akbar.
Á padà débẹ̀.
Masha Allah.
Qulna ya nar.
Ń bọ̀ ọ wá ní kí wọ́n lọ lè gbẹ́ kòtò kọ́sìm, wọ́n wá gbẹ́ kòtò. Ńgbà wọ́n gbẹ́ kòtò, wọ́n wá ní gbogbo aráàlú wọ́n ẹ láago ẹni gbogbo ọ̀dọ́ ìlú kún ó lè ṣẹ́gi ìṣẹ́pẹ́ wá, kó sì lè gbé àwọn igi ńláńlá nù gbó kún ó gé àwọn igi gidi ńláńlá àti igi ìṣẹ́pẹ́ ẹ lọ kó wá, àtàwọn sọ́ndọ̀s, àwọn igi tí èyí tètè rún wọn ni wọn lọ kó wa, wọn kó wa, wọn wá ní wọn máa dá igi òun jọ sínú kòtò. Wọn gbẹ́ kòtò òun tó tó bíi kòtò yẹn, wọ́n gbẹ́ ó tó bíi 40 feet. Wọ́n wá ní kí wọ́n máa rọ igi síbẹ̀. Wọ́n wá Ibrahim sì ń bẹ́ẹ̀ bí wọ́n fi pamọ́ sí. Wọ́n wá ń rọgi síbẹ̀, wọ́n wá ń rọgi síbẹ̀. Nígbà wọ́n rọgi síbẹ̀ tí ó wá kún dé òkè.
Okay.
Wọ́n á ní tọ́ ẹ sọ ẹ fi àyè lẹ̀ lálàfo àlàfo ni. Wọ́n wá kíní sọ́ọ̀dọ̀ sí àbí kílẹ̀ ń pè, wọ́n rọ̀ síbẹ̀, wọ́n á lè fìnà sí, wọ́n á ní ẹ filẹ̀. Gbé àti ìdọ̀là sọ̀tún la yóò ti wọ́n á filẹ̀ wá kẹ̀ gbogbo ẹ̀ láti sàlẹ̀ ló ti jiná wá níná tí ló ti wà fá tó ti pọ́n wá Dókè ó wá pọ́n débi wípé 20 miles síbi tí iná yẹn wà, ẹni ọba bẹ́ẹ̀ iná wọn sì máa rárá. Ọ̀n gbọ́ kọ́sìm.
Akramakumullah.
Ó ti wá síbẹ̀. Wọn ní ẹgbẹ́ Ibrahim wá, wọ́n gbé wá. Àwọn gan ò lè súnmọ́, wọ́n jìnnà sí náà, wọn ò tó bẹ̀ fún súnmọ́ bẹ́ẹ̀. Wọ́n wá gbé wá, wọ́n ní ẹ dì í lọ́wọ́, ẹ dì í lẹ́sẹ̀.
Subhanallah.
Kọ́ má fi rí ara jà nínú ná. Wọ́n kán àwọn òòṣà wa, wọ́n tún wá láwọ̀ ńlá káyì, àyè ńlá káyì wàá fi hàn.
Allahu akbar.
Èmi dé, bàbá bàbá rẹ̀ sì ń bẹ́ nbí tó ń jòkó sí nílé, ó lóun ò ní fojú rí kú ọmọ àwọn.
Allahu akbar.
Ìfẹ́ fojú wo sàárì ọmọ ọmọ rẹ̀ sì ń kú lọ. Kọ́sìm.
Akramakumullah.
Èmi dé.
Najike.
Iná ti kẹ̀. Wọ́n bá mú Ibrahima, wọ́n dì báyìí, wọ́n dì lọ́wọ́, wọ́n wá gbé sínú nǹkan pè ní munjanik. Munjanik bí kànàkànà. Wọ́n wá gbé síbẹ̀, wọ́n ti jù síbẹ̀. Wọ́n ọmọ bí wọ́n ṣe, wọ́n bá ṣe báyìí, wọ́n kàn túrò rẹ̀, wọ́n túrò rẹ̀, yọ máa lọ, yọ wá lè balẹ̀ sọ kankan bí tí iná wà tán fẹ́ balẹ̀ sí. Wọ́n ti gbé sínú rẹ̀, wọ́n múra, wọ́n tọ́ Ibrahim òní ho òun lè kú, ó sì dákẹ́ kó wí nǹkan kan.
Allahu akbar.
Ní màláíkà Jìbìrìlù bá dé, ọba wa bá, ọba súnmọ́ Ibrahima, ó súnmọ́ tẹ́nì kan ọ̀ma, ó ní yá Ibrahim, alaka ila rabbika haja.
Ọ níṣẹ́ tó wọ́n máa mi sọ.
Tó oníṣẹ́ tó ọ̀nà mi sọ́lọ́hún. Ó ní wọ Ibrahim, màláíkà ní wọ Ibrahima, iná lọ ń lọ yóò lóun máa iná òun lágbára, ó lóun máa òun lè kúnnù, ó ní mọ́ máa, ó ní kí ló ní tọ́ ọ̀nà mi sí Ọlọ́run? Ibrahim ní amma ilayka fala. Ọwọ́ ayẹ pé wọ èmi ẹ̀rí òní bùkátà fìmílẹ̀ ẹ̀yìn níṣẹ́ kan tí bẹ̀ ọ́. Ilmuhu bi hali fa huwa asibi minal maqali. Mímà tọ́lọ̀ ń mà pé bí náà ní lọ, tó sì rí mi tí wọ́n fi dáná, tọ́wà ń bẹ̀, tọ́wà ń bẹ̀ tí wọ́n yé dè mí, tọ́wà ń bẹ̀, tọ́wà ń bẹ̀ tí wọ́n fi mí sínú kànàkànà, tọ́wà ń bẹ̀, tọ́wà ń bẹ̀ tí wọ́n fi fẹ́ jù mí nu ná, tó sì wà ń bẹ̀ tí ó sì wí nǹkan kan ní fa huwa asibi minal maqali. Èyí ń tó mi wípé mo fẹ́ kú, Ọlọ́run mà pé wọ́n fẹ́ pa mí, wọ́n mà pé mo fẹ́ kú fóun. Èyí ń tó mi ju kí n wá sọ fọ́lọ́run wípé masala mi lọ, ah, máa lọ ìránṣẹ́ kan wọ́n máa lé símẹ́ǹtì ẹ̀.
Àfáà tó fẹ́ lè jí sí Ọlọ́run tó bá rí kú, ó lè fèsì ẹ̀.
Ẹ́.
Àfáà tó fẹ́ lè jí sí Ọlọ́run.
Kọ́ máa fèsì ẹ̀ o.
Táwa ní àwọn ipò òkè.
Kọ́mọ ọ wẹ́bọ́ ebi náà fi ń pe Ibrahima ní abul iman, bàbá faith, ṣe àbí kí wọ́n pè ní iman, bàbá faith. O ti bá faith father.
Father of faith.
Father of faith. Ó yọ̀ dà fọ ẹ má bá ń tún èbó ṣe. Bó o ṣe ní faith father náà kò ṣe kankan, yóò máa jẹ́ mùdọ́fà mùdọ́fù ilé yìí. Bàbá àgbàgbọ́ náà fi ń pè bẹ́ẹ̀ torí pé irú ìgbàgbọ́ yìí kò sẹ́ni ó lè nírú ẹ̀ mọ́.
Kí èèyàn mọ̀ kó òun lè kú.
Kí wọ́n máa kó òun lè kú, kó tún ara ẹni tí ó hẹ́pù ẹ̀ nítorí Ọlọ́run. Ọ̀gá ẹ má hẹ́pù mi o, òun fẹ́ kú fọlọ́run ni o. Ibrahim àlàkọ́kọ́ ẹni ó kọ́ síbẹ̀.
Allahu akbar.
Nígbà tó ní Ọlọ́run.
Allah.
Mo sọ lẹ́ njó ni.
Bẹ́ẹ̀ni.
Èmi dé, màláíkà bá lọ́n tiẹ̀.
Ilmuhu bi.
Gbólóhùn lọ́wọ́ á dùn mọ́ Ọlọ́run jù kọ́ sí.
Ayyakumullah.
Bí yàn bá lè rọ́jú ṣe, wàláhì yóò bá Ọlọ́run bí ọ́ da.
Jalla
Ọlọ́run ó sọ gbólóhùn tó dáa fún un. Àmọ́ ṣòro ó ṣe.
Tọ́ wà láwà lẹ́nu.
Ó ṣòro ó ṣe àfà.
Àmọ́ bí ẹ̀ bá lè wí fọ́lọ́run, àbá imam.
Ngbà.
Iṣẹ́ Ọlọ́run ló dé yìí.
Màálí àfà. Àwa lọ ń pé ńgbà náà yọ ayọ́ làṣírà káfàrú. Ọ̀dẹ̀ ń bú àwa kékeré. Òǹde pàrọ̀ nù o. Tọ́ bá bí ọ̀dà tó pé yá ayọ́ làṣírà káfàrú kí n gbọ́, ọ̀ ń pàrọ̀ báyìí. Àwa ni ìbọn lọ́rọ́ mi sẹ́. Ẹ wà ní kí n máa jíṣẹ́. Mọ́ bá yí wí kọ́. Àníwọ̀ wí ayọ́ làṣírà káfàrú yẹ kejì. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ìtọ́ yẹ kó wí ni pé kí wọ́n wò pé à ṣé mi mo fẹ́ kú fọlọ́hún.
Allahu Akbar.
Kọ́nà yá ayọ́ làṣírà káfàrú. Ọkẹ́ ni tí ó ṣe bẹ́ẹ̀.
Allah.
Ìmánì wo gbé?
Ẹni tí ó ṣe.
Ìmánì àwọn àfa àtàná tí wọ́n lọ ń gbé. Àmọ́ mọ́ni àwọn tòní ògbé mọ́. Kí ni ọ̀jẹ́ mọ́ni tàwa tòní ó gbé? Kí ló fà táwọn àfa àtàná fi fẹ́ kú nítorí Ọlọ́run? Kí ló fà? Torí wọn ò ní dúkìá. Wọn ò róúnjẹ gidi jẹ. Wọn ò ní dúkìá. Àwọn ti kọ̀ndẹ́mù ayé tẹ́lẹ̀ fáwọn ọ̀fẹ́ ayé tẹ́lẹ̀. Lónìí nísìn apẹ̀tẹ̀ bọ̀ nǹkan kalẹ̀, ta ló fẹ́ kú?
Àwọn akọ́ sáà sí lọ́wọ́. Wọ́n fẹ́ parí ẹ̀. Mo lè lọ sáfísà.
Ẹ pẹ̀tẹ̀ bọ̀ nǹkan kalẹ̀ púpọ̀.
Ọbẹ̀ parí ẹ̀.
Ìyàwó ọmọ bẹ wájú.
Kọ́sìm.
Àgàrà
Ah, ah. Kí ló pé?
Ọmọ bẹ yunifásitì.
Ọmọ wa mẹ́fẹ́ sí.
Ìyàwó sì bẹ wájú.
Bẹ́ẹ̀ nìkan bá ti ń wí pé àmọ́ ẹ sọmọ ló kọ ẹ sọmọ ló kọ ẹ sẹ̀rẹ̀ àbàlẹ̀ máa lọlé.
Bẹ́ẹ̀ni, ah.
Àbí lójú bọ̀.
Má kó o ṣe ń tú láṣì o.
Allah.
Ọ̀dọ́ wọn àwọn àfáà tí ń bẹ lọ́run táwọn ti wà lọ́hùn wọn tún ní èyí ṣe tí wọ́n tún kánjú wá.
Allahu akbar. Ayakumullah.
Ọ̀rọ̀ wọn ló dùn mọ́ Ọlọ́run jù, Mufaddal, ó dùn mọ́ Ọlọ́run púpọ̀. Ìgbà tí Ibrahim ní a wọn mọ̀lẹ́kà máa lọ yìí nídìí nǹkan kan, ìbọn Ọlọ́run máa kó òun lè kúnu èyí fi wọn àtọ́ Ọlọ́run lẹ̀. Ọlọ́run ní a Ibrahim ó yìí tún ní sùúrù débi kó o kú nítorí èmi Ọlọ́run, a ìwọ̀n aṣọ ikú rẹ di ìwọ̀n aṣọ di mùjísà.
Allahu akbar.
Kùlìnà ẹ̀wọ̀n nǹkan ń bọ̀ sẹ́ma ọ̀yẹ kọ́lọ́run wọn náà màláíkà Jìbìrìlù wípé ọ̀yà lọ bí iná òun lè mú iná òun lọ́wọ́. Ọlọ́run lẹ́yìn màláíkà ẹnìkan ò gbọ́dọ̀ dá sí, èmi fúnra mi mo fẹ́ bá náà sọ̀rọ̀, èmi ní pè yín kọlù náà fúnra mi.
Insha Allah.
Ọgbọ́ ọyẹ kọ́lọ́run wọn náà màláíkà pé ọyẹ lọ múná lọ́wọ́, ẹ lọ pa náà ẹ sọ́ di tútù.
Akramakumullah.
Àmọ́ torí pé ọ̀rọ̀ yẹn Ibrahim yẹn gbólóhùn yẹn dùn mọ́ Ọlọ́run jù wípé ah, Ibrahim sì ní kí màláíkà máa lọ, ah, ìgbàgbọ́ rẹ ọmọ nígbàgbọ́ fún mi púpọ̀, ah, tó fẹ́ kú torí mi, wọ́n sì dáná báyìí kalẹ̀ ẹ ó sì para bẹ́ẹ̀ bí ẹ bá lè rọ́jú sọ bẹ́ẹ̀ ọlọ́wọ́ là ẹni tí ó bá lọ́mọ tí ń tọ́jú lọ́wọ́ tí ó sì ní fámìlì.
Ó kò jẹ́ ìdíje ìdáwọ́lẹ̀ fọlọ́hún.
Kọ́dà mọ́lẹ̀ fọlọ́.
Ànágbà ẹ̀ mọ̀ kò lẹ́nìkan gbà wọn náà ni.
Ibrahim gangba náà kò Ibrahim kò bí ma nígbà tá à ń sọ yìí, nígbà tó fẹ́ kú fọlọ́ kò bí ma.
Hayyakumullah.
Ó ti ìgbà tá à ń wí o ti fẹ́ yàwó, àmọ́ kèbí ìyàwó bí ma.
Allahu akbar.
Ó tún wájà nàbí Ọlọ́run mo láti wá tó.
Àwọn náà gàgà.
Kùlìnà ayá náàrù, Ọlọ́run wá, Ọlọ́run láwọ̀ Ọlọ́run fúnra wa làwọn ń bá iná sọ̀rọ̀ wípé yá náàrù, ìwọ náà tí Ibrahim ti ń bọ̀ wánú rẹ̀ kú ní bárídàún wàsálámà ní àlá Ibrahim.
Wàràdó
Bí kẹ́dà fàjálìnà ọmọ àkàzà. Ọlọ́run ní yá náàrù, ìwọ náà kú ní bàrídà, ọ̀yà máa tutù. Iná máa tutù. Bọ́lá ń ti wíwẹ́ Ibrahim sì ti ń lọ, ó kù sáà tí ó débẹ̀.
Hayyakumullah.
Iná sì ń jò gbùrù àbá tí ń ta àwọn èèyàn la. Ibrahim wa ń lọ, àwọn tó fẹ́ràn rẹ̀ díẹ̀ wọn ò gbà fún, àmọ́ wọn fẹ́ràn rẹ̀. Àgbà tó padà gbára rẹ̀, Ibrahim ó padà gbára rẹ̀, mo sì ké fún ọ, ó kálukú mo ké tó.
Allahu akbar.
Má gbára rẹ̀, ọ sọ pé pọ̀ ọ́ àyè bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ibrahim, àwọn yìí ń sunkún èké, àwọn kan ní ẹbí lẹ́wọ̀n olóko bá rẹ̀. Nígbà tí ó fi débi iná kú ní barida barida ń gbé tí Ibrahim ń sọ kalẹ̀ báyà fa káyàyàyàyà.
Àṣẹ Ọlọ́run débẹ̀.
Àṣẹ Ọlọ́run débẹ̀ ni.
La ilaha illallah.
Iná di tútù.
Hayyakumullah.
Ń sì ń ta àwọn tọ̀hún lára.
Masha Allah.
Ibrahim wa débẹ̀, wọ́n sì ń wò lọ́kẹ́kẹ́ ṣé ńgbà wa débẹ̀, Ibrahim wa sí báyìí wọn ká tútù. Ọlọ́run wa ní wasalaman.
Wasalaman ala Ibrahim.
Atafika tẹ̀lé ni control, ẹ̀wọ̀n nǹkan control kéèyàn ó sì balance nǹkan.
Àṣẹ Ọlọ́run.
Allahu akbar.
Direct control nù rẹ̀. Ẹ̀wọ̀n nǹkan wasalama tútù àlàáfíà tí ò ní tí ò tún nípa Ibrahim la ni mo fẹ́ wò. Ah, èyí ṣe wọ́n náà ó ti tútù ju balance ara ẹ̀.
Wà aradu.
Wà aradu bí kẹ́hìndà fàjálìnà.
Ọmọ làzàrí.
Aradu bí kẹ́hìndà, àwọn dètè pa àwọn pa Ibrahim fàjálìnà òmùlẹ̀ àkùsàrí náà. Gbogbo wọn bá ọgbọ́n wọn sọ́ọ̀tì lọlé ni. Èmi ń bá àwọn ìsọ́ọ̀tì lọlé ńgbà ọ̀yá tó di wípé iná wọn balance tán. Gbélé yìí bá lóun rìn díẹ̀ yóò sá padà ní pẹ̀lú náà pé Ibrahim wa ń juwọ́ sí wọn bí wọ́n wà nù náà. Ẹgbà bá mi ẹ lẹ bọ̀dá kínní ẹ Ibrahim wa jòkó ńgbà ya Ibrahim kan ọ̀fẹ́ kan akásẹ̀kù ọ wá jòkó lẹ́nà ní wọ́n ń sin lọ́hùn nítorí wọ́n ń sin lọ́hùn nù náà.
Allahu akbar.
Wọ́n á wò pé ah, Ibrahim máa kú.
La ilaha illallah.
Wọ́n á ah, wonderful, Ibrahim máa kú. Gbogbo wọn wò tí iná fi wá jó tán. Ńgbà náà jó tán, Ibrahim ó sì rọra dìde, ó wá jáde, ó wá lọ lè sùn.
Masha Allah. Hayyakumullah.
Ibi tá a bá dé yìí.
Na'am.
Lẹ́yìn ìgbà tí Ibrahim wá ṣe báyìí tán, lọ́wọ́ rí pé ah, Àwọn eléyìí fẹ́ lé bí ìbá sọ Ọlọ́run tó làbí lọ́wọ́ àwọn kìnìún bébólú yóò ṣe kú, bébólú yóò ṣe kú náà rè. Ọ̀dà ntòkù ni pé ẹ jẹ́ ń fi gbogbo àwọn kèfèrí hùn, ẹ jẹ́ ń fi wọ́n lẹ̀. Ó wá ku ẹnìkan, ó kìyàn méjì. Èèyàn àkọ́kọ́ òun ni bàbá mi.
Azara.
Èyí fi gbogbo òlú lẹ̀, èyí ṣe wà sífẹ́ nìkan mọ́, ikú yìí tó gẹ́. Tí bàbá mi ti ń jẹ́ Asara tó bá fi lè gbà fún mi tọ́ ogun àbùsẹ̀bùsẹ̀, bàbá mi ló kù tí ń lọ dá sí wáàsí fún. Ẹlẹ́ẹ̀kejì, ọba ìlú yìí ń pè rẹ̀ lọ́lọ́run, ó lóun lọ́lọ́run, mo fẹ́ lè bá a, èmi rẹ̀ ọjọ́ wọ àjọ fà.
Akramakumullah.
Lẹ́yìn àwọn méjèèjì ni ìṣe wáàsí fẹ́ nìkan nùlú mọ́. Lẹ́yìn yìí ń lọ́wọ́ ẹsẹ̀ wá ṣiṣẹ́ méjèèjì méjèèjì òun pẹ̀lú ògùn Ọlọ́run wọn lá kọ̀ntínú nínú halkọ̀ tí ń bọ̀ wá. Lẹ́yìn ìgbà tó wá jẹ́ méjèèjì tán, bóun Ibrahim ṣe wá kú ní Iraq, tó fi kú ńbẹ̀, tó fi lọ sí Palestine. Ó ti báwọn.
Akramakumullah.
Tó ti lọ bẹ̀ Palestine yẹ, Palestine yẹ Sham mọ́ntì kọ̀ọ̀kan inú arba manatik. Ó ti báwọn inú ẹ̀ lọ́wọ́ a sọ gbogbo èyí hùn bó ti dé Palestine, tó kú mbẹ́, tó lọ Masar, tó tún padà sí Palestine, gbogbo bí ní àjò yìí hùn ti rí a sọ ká tó wá padà síbi Súratu Hud èyí tá a ti bọ̀. Àìsàn wa lọ balance tán Ibrahim sí ìsàlẹ̀, báwo ló ti bímọ, báwo ni ó ti báwo lẹ́yìn rẹ̀ ti rí, bó ni hayatu ẹ̀ ti rí. Ibi tá a bá dé yìí náà, kọ́lọ́mọ fún alibarika sí alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn olùgbọ́ wa, olùwò wa, Ọlọ́run kó san yín lẹ́san rẹ̀, má dojú àdúrà tì yín, kó kún yín, kó ṣàánú yín jù báyìí lọ. Ọlá Sheikh Adam, ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run. Ìfẹ́ babalágége lẹ́ ní sọmọ babalágége, ìfẹ́ náà Ọlọ́run wọlé àfẹ́ náà, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín náà. Gbogbo ntẹ́ ẹ bá náwó báyìí, Ọlọ́run máa fi lé yín lọ́wọ́ ni. Gbogbo àwa náà tá ẹ̀yọ́ máa kéwú lẹ́yìn náà mẹ́ ń kalẹ̀ tí gbogbo yín gbé Kùránì lọ́wọ́ tẹ́ sí Kùránì, tí gbogbo yín náà jàǹfààní nínú Alukurani yìí, bá ti máa ti ń bọ́ra wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ lẹ́ti ẹni tí ó máa túmọ̀ tẹ́lẹ̀ ó ti mà ẹ tẹ́ mú láti bẹ̀. Tálùkùránì ń bẹ lọ́wọ́ kó wa yín náà, Ọlọ́run ó jẹ́ ó yé yín, Ọlọ́run ó jẹ́ ó yé yín, yóò fi ń tẹ́ mà, yóò fi mà yín. Àwọn tí ò lóhùn tẹ́lẹ̀, àwọn náà ti ń kọ́ ohùn tó náà fẹ́ máa ṣe tẹ̀fsírì alukur'an ó dáa púpọ̀. Òun ló dùn jù nínú gbogbo ọ̀rọ̀, Kur'an ló dùn jù nínú ọ̀rọ̀, Kur'an ló dáa jù nínú ọ̀rọ̀, òun nìkan ló dúró déédéé jù. Gbogbo ọ̀rọ̀ yòókù wọ́, alukur'an nìkan ni ọ̀wọ́.
Insha Allah.
Kò sẹ́ni ọmọ ọ̀rọ̀ sọ tó ta alukur'an. Ọlọ́run wọlé alukur'an náà, kó gbàdúrà gbogbo wa, kó gbàdúrà kó wa yín náà, kó ṣàánú yín, kó ṣàánú àwa náà. Ọlá subhana rabbika.
Alákọ̀ọ́ lábẹ́ Subhana ní ìṣẹ́jú kan, Alhaji wa Mustapha Ìṣòwò.
Ok.
Olólùfẹ́ yín púpọ̀ ni wọ́n.
Naam.
Wọ́n á sì máa yẹ̀ràn yín gan pé arákùnrin ọ̀dà láhàn gan, ó sì mọ kéwúkéwú yé.
Aji.
Mustapha Ìṣòwò.
Ok.
Wọ́n a máa sọ pé àfa àtàyè ṣe àfa ni bàbá rí kọ́ mọ́ ń kéwú, àmọ́ kò síjọ́ tí mo wo wáàsí rẹ̀ màá máa rí i pé Ọlọ́run bó lẹ́bùn kéwú, kéwú sì yé, ọ̀dà láhàn gan. Ntọ́wájẹ́ ń gba tiẹ̀ tán láyé ní máa takúta àfa rẹ̀ ni. Ó fẹ́ràn àfa rẹ̀ débi ìhìn bẹ́ẹ̀ bá wá dúró tíyẹn bá wọn ìmọ̀ fẹ́ràn ru ẹni bẹ́ẹ̀. Kọ́lọ́ mọ́jọ bàjẹ́ fún wọn. Ní ìṣẹ́jú kan, ẹ bá dúpẹ́ fún wọn.
Ọ̀dà Alhaji wa Mustapha Ìṣòwò, ẹni wọ́n lẹ́ni eré ni wọ́n. Afa wa Sheikh Abdul Hakim ní sọ bẹ́ẹ̀. Olólùfẹ́ Babalágége ni wọ́n, olólùfẹ́ tiwa náà ni wọ́n. Báwo tiẹ̀ mọ̀ wọ́n bẹ́ẹ̀ ti ròyìn wọn yìí náà, Ọlọ́run wọn mọ̀ fi yín náà san wọ́n lẹ́san rẹ̀. Nǹkan ni wọn ò ní bàjẹ́, ọ̀rọ̀ wọn ò ní dàrú, nǹkan wọn ò ní ditẹ́ni ẹlẹ́ni, ayé wọn ò ní dàrú, ọ̀rọ̀ wọn ò ní dàrú, àwọn ọmọ wọn sì dèèyàn. Ọlá àwọn ẹni Ọlọ́run, àánú Ọlọ́run wọn máa bá wọn ní gbogbo àyè, ní gbogbo àsìkò. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Àmín mẹ́ta, àmín, àmín, àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.